Ṣù biribiri kẹ́bọ̀ mi o. Iwájú lọ́lọ́kọ̀ ìwà mi lọ, ẹ̀yìn lọ́lọ́kọ̀ ìwà mi lọ, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Ẹ̀ṣù biribiri kẹ́bọ̀ mi o. Iwájú lọ́lọ́kọ̀ ìwà lọ́pàá ẹ̀bí tí ń rẹ́ sí. Bàbá mi lọ́lọ́kọ̀ tó mi wá ọkàn rẹ̀ o. Ó sì mọ̀ pé mo wà nínú ọkọ̀. Má ṣe jẹ́jẹ́ máa wà mí lọ. Bàbá mi. Má ṣe jẹ́ kọ́kọ́ yìí dànù. Bàbá mi. Má ṣe jẹ́ kọ́kọ́ yìí wọgbó. Bàbá mi. Má ṣe jẹ́ kí n jìn ságbà mi. Bàbá mi. Sinmi délé ọlọ́kọ̀ yìí o. Bàbá mi. Ta ló mọ̀ bí orí ibi orí ń bẹ́sẹ̀ rè? Èmi ò máa mọ̀ bí orí ń bẹ́sẹ̀ lọ. Àmọ́ ṣá, ó dọ̀wọ́ Elédùà, ó dọ̀wọ́ Elédùà bàbá mi o. Olúwa làpáta ààbò mi, èmi kì yóò ṣaláì ní ohun rere.
Kí ló le tó báyìí tó lọ
Má don't bother, má worry ara ẹ̀, má worry.
Mi ò.
Careful.
Ah.
Careful.
Okay.
Careful. Hold this place.
Ṣé mo ti débi kíní?
Wait, just hold this place. Hold me too. Yeah, let's go.
Okay.
Má ṣubú o.
Mo ò dì mí lọ́wọ́, mo gan mo mọ iye stairs tó wà níbí.
Wàá mọ iye ẹ̀ yọ yọ ṣàrọ̀rà. Má ṣubú o.
Okay. Ah, kí ló rà fún mi tó tó yẹn báyìí?
Torí ẹ̀ ló ṣe máa jẹ́ surprise now. Sọ́fì o.
Ah, Ọlọ́run á àjà fọ́ lójú o.
Àmín Jésù.
Ah, kíní yóò easy o.
Pẹ̀lẹ́.
Ọ̀gá. Ṣé mo ti dé?
Okay, it's okay like this. It's okay like this. It's okay like this. Surprise!
Okay, oh my God, this is too much for me. Ah, but mo pẹ́ náà sọ pé mo travel now. Ah, so nǹkan tó plan láti jọ ìdílé.
Yes, now.
Thank you so much. This is the best birthday gift ever. In fact, this really got me.
Okay, congrats once again. This is from me and my colleagues. I mean, can present it.
Oh my God.
Thanks so much.
This is so nice. So thoughtful of you. Ah, thank you. Thank. Kò sí.
Congratulations.
Àlá burúkú ni. Bí mo ṣe ń fi ẹ̀mí bá lọ, a mú mi rí wípé ẹ wà ní ipò wájú, wípé ẹ̀yin wà níwájú, àwọn èèyàn wà lẹ́yìn. Ipò wájú tí mo dẹ̀ ń sọ yìí, ó ní ewu fún ẹ̀mí yín. Kí ọ̀rọ̀ yìí má bàa lọ dàbí a ó mú erin jọba ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀. Mo lérò pé ẹ mọ ìtàn tí mò ń sọ yìí. Ipò aṣáájú tí mò ń sọ yìí, mi ò mọ irú ipò tó jẹ́. Now lọ́wọ́ yìí, ẹ máa ní láti yẹra fún ẹni ipò tó lè mú yín wà níwájú. A dẹ̀ máa kú fún ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ àti àdúrà. So ẹ fẹ́ sọ fún mi pé ẹ̀mí yín ò lè gbé?
Ẹ kò ń ṣe pé mi ò lè gbà ṣẹ́rí. Tó bá tó 8 gan kí n tó jẹun láàárọ̀, inú á ti máa lọ mi.
Ah, tẹ́ bá wò kan tí Bible sọ nínú Isaiah 45, Isaiah 45 verse 2. Okay. Ó sọ wípé, "I will go before thee and make the crooked place straight." Ó ní òun á lọ ṣáájú yín, òun á mú àwọn ọ̀nà tó dàbí pé ó wọ́, òun á sọ di eléyìí tó tọ́. Nínú àwẹ̀ àti àdúrà tí mò ń sọ yìí, ẹ̀yin nìkan kọ́ o, even àwa náà ń bí, a máa bá yín fi ẹ̀mí dọ́gba. Àjọ máa gbà ní kí ogun yìí kọ́nà bá wa ṣe kí ni kó bá wa rí sọnù. Funfun ni o.
Kò sépo, kò sí ata.
Àwẹ̀ funfun.
Funfun báláwú.
Àá. Bíbélì náà sọ, ó ní nípa iṣẹ́ àwẹ̀ àti àdúrà ní ogun á di ṣíṣẹ́.
A níjọ sùn ni. Èṣù jáde.
Ah. Ah. Tánu.
Tàǹtàní. Tàǹtà ganan ni.
Lábànjí, kí ló mú ọ?
Ikin àti mọ̀nì.
Kí ló ń wá lé mi láàrin òru?
Ntẹ́ náà wá dọ́dọ̀ mi lọ́sàn tí mo kìlọ̀ fún yín tẹ́ gbọ́, mọ̀ wá wá lóru.
Ó lójú oorun ni.
Ẹ àmì ìfi àjọ sùn ní àníjọ níní.
Èmi ó sùn tèmi wà lọmọ ogun tó mú ọ tó lè Ta ni ò ní sùn?
lóru kankan dá sùn o. Èèyàn lóun ó kọ bá yín.
Ó kò bára rẹ.
Ẹlẹ́ẹ̀gbọ́n.
Bàbá rẹ ò tó bẹ́ẹ̀.
Èṣù.
Ah. Èmi.
Èṣù.
Èmi ló ń dákọ mọ́ lórí.
Ẹ ọmọ ọdún mélòó ni ọ́?
Bàbá rẹ ò tó bẹ́ẹ̀. Bàbá rẹ ò lẹ́nu tó lè fi tó èmi.
Bàbá mi nù. Bí bàbá mi ò bá bàbá gọ̀ èmi ọ̀gọ́.
Kí ló ń wá? Kí ló ń wá? Kí ni tó ṣe ọ́ nísìn?
Ẹ wo kí ni.
Kí náà ń wò?
Ẹ wo.
Kí ló ń wò? Kó rẹ sọ́hun.
Torí tí mo ṣe wá ni.
Torí kí ló ṣe wá?
Ẹ bọ́lẹ̀ wo.
Èmi dáná bá bọ́lẹ̀ kọ́, ebi lèmi mọ̀ wà. Ebi lèmi mọ̀ wà.
Ìta lájọ sùn mọ́.
Ìwọ àti ta ni?
Èmi àti wọ́n ni.
Kì í ṣèmi àti ẹ. Èmi ò wọlé tèmi sùn.
Ó ní ojú ọ̀run o, lójú ọ̀run kankan tó sùn.
Gbogbo ará àdúgbò ẹgbà mi Lábànjí ti di nǹkan mi, ó ti gbóná, ó ti yàwó, ó ti wá nà mí lé
Ẹ̀yin lè bá wọn fa wàhálà.
Ẹgbàá wọn.
Ẹ ní o.
Ṣé lè bá bàbá yín ṣerú ẹ ní?
Wọ́n tó ọjọ́ mọ màmá gan.
Ọ̀pọ̀ ọmọ mi nǹkan ṣe ọ́.
Máa pa yín, máa pọ̀ mọ́ yín. Bàbá mi kò ní dáa fún ẹ.
Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́ wá sílé wa, ẹ jọ̀ọ́ wá ń dalé wa rú, kí la ṣe fún yín?
Bàbá mi máa ń ṣẹgbẹ́ ìyá ẹ ni.
Bàbá rẹ ò tó bẹ́ẹ̀.
Ọmọ ọdún mélòó gan ni èṣù? Ṣé bí gbélé pa ó lẹ̀ ń ṣe?
Ìwọ ta ni?
Ọmọ mélòó gan lẹ bí? Ṣé bí ìlòkulò lẹ lóra yín?
Ìwọ ni kí ni?
Bọ̀dá Lábànjí, mo ní gbà, mo ò ní gbà.
Ọ sọ fún mi, èmi ò lù pa o, èmi tí mo nà yá, kí ni mi lè ṣe fọ́mọ?
Mo ní gbà.
Èmi máa yọ.
Babe, kí ló dé tí tó fi resign? Àbí?
Why tí mi ò ní resign?
But why tó jẹ́ pé gbà tó ṣe promote as branch manager ló fi ìpín ẹ̀ kò fiṣẹ́ sílẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Why are you talking like this?
Like how?
Ṣé mo ṣe nǹkan rí láyé mi kí n máa sọ fún ẹ?
No.
When the vision came, mo sọ fún ẹ pé nǹkan báyìí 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 ni wọ́n sọ fún mi o. That I should be careful. Nǹkan tó jọmọ́ leadership position, kí n avoid it. Kí n má bá jọmọ́ pé kí n dún wájú àwọn èèyàn, kí n máa address wọn, àbí kí n máa bọ́ síwájú, kí káwọn èèyàn máa tẹ̀lé mi. Pé kí n má ṣe.
Babe, you are getting it wrong.
Oh, educate me.
Ó kàn lè wà coincidence, kò ń ṣe nǹkan tí pásítọ̀ mi lélẹ̀ náà. Gbogbo wa náà là ń gbàdúrà pé anywhere tá a bá wà kó lọ́ọ́ máa fi wá ṣaṣíwájú. Kí ló dé tó wọ́n promote ẹ̀ tó wọ́n relate mọ́ prophecy tó ń sọ pé ẹ kó má ṣe pé kinní kan?
There is no coincidence in spiritual matters. You only have confirmation. And this is a confirmation that orí tí mo gbà yìí, orí ẹ̀dẹ́gbà ni.
Kò kí n ṣorí ẹ̀dẹ́. Kò kí n ṣorí ẹ̀dẹ́, ìwọ ló ti mọ̀ jù, you know too much. Ah, ah, kí ló dé? Ẹ ò mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn.
Yes.
Bóyá kó mú fóònù ẹ, kó pè wọ́n lọ́fíìsì, àbí time ò tí lọ, kó tètè bọ́ síta sìn, kó lọ sọ fún wọn pé it's not intentional. O sì ní right sense ṣe ìgbà tó resign, o ti padà wá gbàṣẹ́ ẹ̀.
Olólùfẹ́ mi ọ̀wọ́n.
Yeah.
Ṣo fẹ́ gbọ́?
Mo fẹ́ gbọ́.
Ṣó ilé tó bá mi sọ yìí, ẹja ni kò ń ṣakọ. Ẹ ṣe máa. Èmi ò tí ì ṣetán kú. Èmi ò ṣetán ikú.
Báyọ̀.
Ọmọ mi ò ṣetán ikú.
Báyọ̀.
Ẹni bá rò kúrò mí o, kó máa nìṣó lọ́rùn.
Hallelujah. Ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún, ìgbà fúfúrúgbìn wà, ìgbà kíkórè wà. Ẹ jẹ́ kí a lo ìgbà yìí níwájú Ọlọ́run dáradára. Àsìkò tí a lè bá Ọlọ́run rìn ní pípé rèé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ẹlòmíì ti wá ayé ju bí ó ṣe rí lọ àti pàápàá ju bó ṣe yẹ lọ. Gbogbo nǹkan wọ̀nyí kò bá òfin àti ìlànà Ọlọ́run mu gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ ká kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká bá Ọlọ́run rìn ní pípé. Ẹ jẹ́ ká wá síwájú Ọlọ́run. Ẹ jẹ́ kí Ọlọ́run rí wa bí ọmọ tòótọ́. Ẹ jẹ́ ká sìn. God bless you. God bless you. God bless you. It is well with you in Jesus' name.
Amen.
Hallelujah.
Hallelujah.
Ẹ wò, mo fẹ́ mo láì bí ẹ ṣe rí mi ní service lẹ́nu ìjọ mẹ́ta, mo rí pé ẹ jẹ́ kí nǹkan tẹ́ ń ṣe kó dí yín lọ́wọ́ láti máa wá sí service. So eléyìí ló wá wà wá youth lórí. So àwa on behalf of the youth, wọ́n wá rán mi, wọ́n ẹ̀ èmi fẹ́ gbẹnu wọn sọ. So wọ́n á ní pé bóyá ẹ lè lead àwa youth ẹ̀ wí tata bá ń lọ fún àwọn bí àwọn evangelism convention, àwọn nǹkan bẹ́ẹ̀ ṣá, so that ẹ máa ṣe ẹ máa jáṣojú wa.
Àkọ́kọ́ náà pé ẹ ń dúpẹ́ pé mo wá sí church. Ìyẹn òun ìgbà tí mi ò ní nǹkan tí mò ń ṣe lọ́wọ́ báyìí, mo lè máa wá sí church. But tí n bá gbọ́ yín yé, ẹ fẹ́ fi mí jẹ youth leader.
Yeah, youth leader.
As in, màá máa ṣe aṣíwájú.
Yeah, ẹ máa ṣe aṣíwájú wa. Àbí?
No, it's fine, it's fine.
Darling, phone ẹ ring.
Oh.
Yeah. Kí ló dé? Oh, pick call ẹ ni.
Mi ò pick.
But pastor ló pè ẹ́ náà.
Ẹ mọ̀ pé pastor ni.
Why tó wá pick ẹ?
Mo ṣe máa pick call pastor?
No, no, no. Why tó ṣe máa ṣe nǹkan báyìí? Kò right now. Ẹni Ọlọ́run ẹni tó ń pè ẹ́ náà.
Ṣé wo rí pé ẹni Ọlọ́run ti fẹ́ dẹni èṣù?
Why?
Yes now, the same pastor tó rí vision tó sọ fún mi pé kí n avoid à ń jó lórí à ń ṣe anything. Àwọn tó wà lánàá gbàgà pé kémi wá jẹ youth leader. Who does that?
Ah, Báyọ̀, Báyọ̀, ó ti emphasize lórí prophecy jù. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé?
Why tí mi ò ní emphasize lórí ẹ̀ tó sọ fún mi wípé tí mi ò bá ṣọ́ ara mi kó lè la ẹ̀mí lọ?
Anybody ní kú, àní rógun kú lórúkọ Jésù nínú ilé. Kí ló ṣẹlẹ̀? Nǹkan tí pásítọ̀ mi nǹkan nìyẹn. Wọ́n sọ wípé kò careful níbi tó bá ti sọ pé kò dúró síwájú kéèyàn dúró sẹ́yìn ẹ̀. Nǹkan tó ń sọ nìyẹn. Wọ́n sọ, wọ́n ní ká gbàdúrà ká gbàwẹ̀, babe, ṣó gbà? Ṣó gbàdúrà, ṣó gbàwẹ̀?
Mo gbàdúrà, mi ò kàn gbàwẹ̀ ni.
Imagine.
Ọlọ́run ẹ̀ ti gbàdúrà.
Ìwọ náà gbọ́ nǹkan tó sọ. Ó gbàdúrà, ó gbàwẹ̀, ó lazy ni. Ó ti lazy jù.
Kò sí nǹkan kan tó máa ń fẹ́ ṣe. Ó ti torí pé wọ́n prophesy sí ní live ẹ̀ sí bí pé ìwọ nìkan ni a ti máa ní tó máa prophesy sí ní live ẹ̀. O resign ibi iṣẹ́, kò sí ibi kankan tó ń lọ. O máa jókòó ti tẹlifíṣàn láti àtàárọ̀ dalẹ́. Party gan tó bá invite ẹ ò ní lọ.
Thank you. Party tó mention ló jẹ́ kí n rántí.
Pé
Jọ, ọ̀rẹ́ ẹ̀ tó ní pé kí n wá jẹ father of the day. Bá mi sọ fún pé mi ò wá mọ́ o.
Kí ni reason?
Torí iwájú ni màá dúró sí.
Irọ́ ló pa. Ó máa lọ. Ó máa lọ because pollution take time ẹ̀ láti gba time lọ́wọ́ ẹ̀ pé ṣo máa ráyè wá, ṣo dẹ̀ máa jẹ́ father of the day. Ó confirm ẹ̀ fún pé ó máa jẹ́ kó tó forúkọ ẹ̀ sí invitation. So kí ló ń sọ fún mi sìn?
Father lè di mother, ìwọ náà lọ bẹ̀ kú lọ jòkó gẹ́gẹ́ bí ìyá
Ó Báyọ̀, ṣó ti rí pé o ti ń get ẹ̀ wrong, o get rẹ̀ mọ́. Ó lazy sẹ́ẹ̀. Ó kàn láì kó wà nínú ilé, kó wà nídìí television, kó mú remote kó máa control. That's the only thing tó fẹ́ máa ṣe é sí torí pé wọ́n ti prophesy sí ní live ẹ̀.
Ẹ̀yin náà rán sí wa àbí? Ọlọ́run ò ní fún yín ṣe.
Ìwọ ló rán sí rẹ̀.
Báyọ̀, o ní láti bá Báyọ̀lé sọ̀rọ̀, cause à ń try láti bá sọ̀rọ̀, bọ́n nǹkan yẹn kan tó kàn ń tẹnu mọ́ ni pé òun mọ̀ nǹkan tó ń ṣe, lẹ́ni tó jẹ́ pé ọ̀gá ló jẹ́ sí wa níbi iṣẹ́ tó dẹ̀ ń ṣe dáadáa, ó wá dẹni tó ń tọrọ owó lọ́wọ́ wa, tó tún ń tọrọ lọ́wọ́ àwọn aráàta.
Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi pẹ̀lú gbogbo ìwà tí Báyọ̀lé wò lẹ́yìn ìgbà tó kúrò nílé iṣẹ́ wa. Ó ti rí ọ́fà àwọn iṣẹ́ ńláńlá ńlá tó yẹ kó ṣe, wọ́n máa pè é alóhùn ọ̀ṣẹ́ òun ọ̀ṣẹ́. Ṣé kò ṣe pé ayé ti lọ́wọ́ sọ̀rọ̀ ẹ̀ báyìí?
Àánú àní rírọ̀ lórúkọ Jésù.
Àmín.
Ayé kankan ò ṣe é. Ẹ wò ó, tí n bá sọ pé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí strange sí mi, irọ́ ni mò ń pa. Torí pé a jọ ń gbélé ni. Èmi náà rí gbogbo ẹ̀. But mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á gba gbogbo ògo very soon. Everything máa wà alright.
Tí n bá gbọ́ ẹ dáadáa, ṣé kò ṣe pé àjọmọ̀ ẹ̀ méjì ni?
Ah, no. Kò ṣe pàjọ mo wà ní. Báwo máa ṣe ní kọ́kọ́ mi wà nílé kó máa ṣiṣẹ́? Kí ni mo fẹ́ kó máa ṣe? Kò ń ṣàjọmọ̀ wa. Ó kò decide láti má ṣiṣẹ́ ni. But ẹ má worry. Mo mọ̀ wípé Ọlọ́run á gba gbogbo ògo. Ṣé ẹ̀dẹ̀ rí lórí ọ̀rọ̀ ẹ̀? Everyday lèmi àti ẹ̀ máa fi ń jà nílé. Everyday. Kò sọ́jọ́ tá a kì í ní argument lórí pé lọ síbi iṣẹ́, máa lọ síbi iṣẹ́, wáṣẹ́ kan ṣe. Ó máa sọ pé òun ò lọ, òun ò ṣe, bọ́ mo mọ̀ pé Ọlọ́run ṣàgbà gbogbo, ẹ má worry. Lágbára Ọlọ́run. Ẹ ṣé gan-an ni, thanks for your concern. Ẹ kí wọ́n ní kí wọ́n fa yín sí.
Ẹ wò á máa dójoojúmọ́ jàre, àwa òkè báyìí.
Ṣé ẹ̀ ń bínú ni?
I know.
Ẹ jẹ́ kí n bá yín wá nǹkan.
Nǹkan ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yẹn káyọ̀ pé yọ.
Ẹ má worry lágbára Ọlọ́run.
Bàbá Bánjí. Bàbá Bánjí.
Àmùdá kẹ̀kẹ́.
Bàbá Bánjí.
Àmùdá kẹ̀kẹ́.
Ọ̀ bímọ o. Ọ̀ bímọ o.
Bánjí tó wá fi ń pè mí nǹkan.
Ah, ó lè jèrè ẹ. Ó lè jèrè ẹ. Bọ́ bá sì jèrè ẹ̀ já bẹ́ẹ̀.
Èwo ni bí Dákun dúró, irọ́ bẹ́ẹ̀ kí ni?
Jákọ́ jákọ́.
Irọ́ ìtì ọ̀gẹ̀dẹ̀ ni tí wọ́n ń bẹ̀.
Kí ni?
Kí ni gbogbo ọ̀rọ̀ pálapàla tó ń sọ yìí náà?
Bọ́ bá jẹ́ kí inú ó bí mi, wọ́n ní yóò kú lójú rẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Ṣé béèrè rẹ̀ mo lọ́ọ̀ ní jẹ? Ọtí ẹ̀ wá ní rí rárá rárá mọ́ ni.
Àmùdá, sọ ọmọ tó ń sọ ìsá.
Kí ni?
Sọ ọmọ sọ̀sì mímí tó ń bá sọ̀rọ̀ sá.
Sọ ọmọ tó ṣe fún mi ni.
Kí ló ṣe fún ọ gangan?
N tó ṣe fún mi. Wọ́n sọ fún ọ. Bọ́ bá lè di, ọ tó máa dakọ, ọ lè jèrè ẹ̀. Bánjí, ó wá rẹ́ǹtì kẹ̀kẹ́ lọ́wọ́ mi. Ó rẹ́ǹtì kẹ̀kẹ́ tán. Ó gbé kẹ̀kẹ́ lọ. Ó wá léètì, ó léètì gbọ̀rọ̀gbọ̀rọ̀. Mo wá béèrè owó léètì lọ́wọ́ rẹ̀. Ó wá ti kẹ̀kẹ́ lù mí. Ìgbà mo wá rí.
Ṣé wà náà ògùn kẹ̀kẹ́ rí kọ́ léètì rí ni?
Èmi sì ṣe bí wèrè bí tiẹ̀. Èmi ṣe bí ọmọ tí wọ́n ní jèrè rẹ̀. Ó wá ti kẹ̀kẹ́ lù mí tánu. Ó wá díjọ́ mo wá rí tí mo ká mọ́. Olóòní ọ̀fun mi lọ́wọ́ mi ló bá bẹ̀rẹ̀ lùlù ní bá lù mí. Wo bàbá Bánjí, ọmọ sì ni mí o, mo ń nà o. Lọ́jọ́ tí wọ́n ti bí mi wọn ò nà mí rí. Ẹni ó nà mí kò tiẹ̀ olóńgbò tiẹ̀ kí ó tiẹ̀ fi rúbọ. Wọn kò ní jẹ́ wọn à ní jèrè ẹ̀ ni. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Wọn ò ní jèrè ẹ̀.
Àmùdá kẹ̀kẹ́.
Kíni?
Abiyamọ nìwọ náà. Irú nísìn ìwà tó wù ọ̀dà. Èmi náà ó ṣe ní kọ́ ọmọ mi ọmọ lu àgbàlagbà. Ó ti ṣe ohun tí ọ̀dà nu. Tínú bá bí èèyàn, téèyàn gbé ọmọ èèyàn jù sínú ẹ̀rùn. Tínú èèyàn bá yọ, inú òrùn lè má yọ mọ́.
N tó sọ fún mi ni pé kó lù mí gbé. Ẹ jẹ́ kó lù mí gbé.
Irọ́ jẹ́ àjọ dá.
Ẹ jẹ́ kó lù mí gbé, kò láyà lè jèrè ẹ̀. Bẹ́ẹ̀ jákọ́. Tó bá jèrè ẹ̀ kọ́ pé lọ́mọ àlè. Jákọ́.
Àmùdá kẹ̀kẹ́.
Ọmọ òsì tẹ́tí ẹ ti bí ó ti ṣòfò, ó ti ṣòfò dànù. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, ó ti ṣòfò dànù. Ẹ bímọ o. Ẹ bímọ.
Ìwọ Àmùdá, ìwọ náà kọ́.
Ẹ ẹ kíni?
Tí ọ̀bájọ́ mọ tá a bí tá a kọ́ tí ọ̀gbọ́ sọ́yẹ kọ́ máa sọ ọ̀rọ̀ báyìí sí mi.
N bá sọ sí sẹ́yìn náà nà mí ni. Ẹ̀yin náà wá nà mí.
Ẹ sọ̀rọ̀ dáadáa ni wọ́n ń sọ lẹ́nu ni.
Ẹ sọ mí di bẹ̀m̀bẹ́, ẹ máa lù mí.
Ẹ kéèyàn bímọ kọ́ máa
Bẹ́ẹ̀ bá jèrè ẹ̀, ó lò tún ní jèrè yín.
ọmọ ti ṣe ohun tí ọ̀dà nu.
Ẹ jẹ́ kájọ panupọ̀, kájọ bá wí, kò sí ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Èmi panupọ̀ bá wọn bá ọmọ ọlọ́mọ wí, èmi bá ọmọ ọlọ́mọ wí tèmi. Ẹjọ́ parapọ̀ kó sórí odidi orí ibú, kó sórí ibú lódindi, kò sí tó jù mí lọ. Bẹ́ẹ̀ mi ti wà yìí, bẹ́ẹ̀ mi ti wà yìí, ẹ lè jèrè ẹ̀.
Ọ̀yà wa Àmùdá, owó kẹ̀kẹ́ rẹ tí n bá kó fún ọ báyìí nǹkan.
A jẹ́ pé ẹ jèrè ẹ̀ láàbọ̀, bẹ́ẹ̀ mo sọ fún yín.
Jèrè ẹ̀ láàbọ̀.
Ẹ jèrè ẹ̀ láàbọ̀, ẹ lè jèrè ẹ̀ lódindi.
Sáàbọ̀ ọmọ ni
ó ti bú lẹ́gbẹ̀ẹ́ bó ti wà yìí, sékémene sékémene àkóṣàgá àti sàgá sórógùn ẹ̀, bẹ́ẹ̀ ni ó tọnu.
Mo ṣàkíyèsí wípé ẹ ṣe déédéé nínú church mọ́ bíi ti tẹ́lẹ̀, because tẹ́lẹ̀ àwọn midweek service, Bible study, a máa ń rí yín. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mi ò rí, kí ló ṣẹlẹ̀?
Actually sir, ìgbà tí mo fi frequent ní church yẹn, mi ò níṣẹ́ lọ́wọ́ ni. So téèyàn bá dẹ̀ ti ń wá sí midweek service tí òun pa kan jẹ, ní láti jẹ́ pé housewife lè nítọ̀hún jẹ́ àbí gbẹ̀wùdání ọkùnrin tí ò níṣẹ́ lọ́wọ́.
Nǹkan tí mo ṣàkíyèsí ni wípé látìgbà tí wọ́n ti fi ń jẹ youth leader ni ẹ ti ṣe déédéé lẹ̀ ti wá sí church mọ́.
Ibi tẹ́ ẹ jókòó iná lẹ jókòó, tẹ́ ẹ tú àlá mi, tẹ́ ẹ sọ pé ipò aṣíwájú à ń darí àwọn èèyàn wà lẹ́yìn wa o, pé kí n má bá wọn ṣe rárá. Bó ti wà nínú church tipẹ́tipẹ́, wọn ronú youth leader kan mi rí, wọn ní kí wá coordinate rí. Bó ṣe jẹ́ ìgbà tí vision kú yọjú gogogogogogo ni wọ́n wá parapọ̀ pé àwọn fẹ́ fi mí jẹ youth leader. Ṣe rí pé ẹni èṣù náà fẹ́ yà.
Bùrọ̀ Báyọ̀nlé, bọ́ ó yẹ kẹ́ mọ̀ wípé ikú ò lè pa yín níwájú Ọlọ́run.
Ẹ́ àwọn èèyàn ń kú nínú ìjọ, àwọn pásítọ̀ ń kú.
Ok, nígbà tẹ́ wá sá kúrò wájú Ọlọ́run sí i, ibo lẹ fẹ́ sá lọ?
Mi ò sá kúrò wájú Ọlọ́run o, mo wà careful ni o. Ìyàtọ̀ wà nínú méjèèjì.
Bùrọ̀ Báyọ̀nlé, ẹ lè sá kúrò wájú Ọlọ́run o, a sì máa kú fún àwẹ̀ àtàdúrà náà ni.
Ẹ wo pásítọ̀, èmi náà ti ṣọ́ra mi, ìbùkún fún ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe. Èmi náà ti gbọ́ dájì, mi ò jẹ́ youth leader, mi ò coordinate, kọ́ fi mí lẹ̀.
Bẹ́ẹ̀ tí ẹ jẹ́ youth leader, ẹ ṣáà wá síwájú Ọlọ́run.
Máa gbìyànjú.
Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín.
Báyọ̀, o need láti change. Ó máa change ní gbogbo ilé tó ń bá mi sọ yẹn kò ń sọ̀rọ̀. Ó máa change. Kí ló ṣẹlẹ̀ náà?
Ṣé wọn kò ń frustrate mi?
Bí báwo mo ṣe frustrate ẹ?
Ó ń frustrate mi.
Bí báwo?
Mo dẹ̀ mọ nǹkan tó ń ṣe ẹ́ o.
Kí nìyẹn?
Torí wípé ìgbà tí wo ò níṣẹ́, èmi mò ń bọ́ ẹ tí mò ń bọ́ family ẹ. Now you're working, èmi ò níṣẹ́ lọ́wọ́. Owó tó ń ná tó fi oúnjẹ sílẹ̀ yẹn, ìyẹn ló ń kẹ́ ẹ lára.
Ló ń ka èmi lára.
Ó ló ń ka ẹ lára.
Ìyẹn ò ká èmi lára, mọ̀ pé yóò kí n ṣe big deal. Mo kàn sọ fún ẹ pé o ní láti change ways ẹ. Change ways ẹ, ọkùnrin ni ẹ. Kí ló dé náà?
Ìgbà ló bẹ̀rẹ̀ wo pálapàla ẹ̀. Ìgbà tí mò ń náwó fẹ́ ṣan pé ó ṣe gbogbo nonsense tó ń ṣe. Ọ̀pọ̀ lè wojú mi kọ́ láti bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀. Right?
Kí ló dé tí wọ́n jẹ́ kí n wojú ẹ̀? Why tí wọ́n hùwà tí mo ṣe máa wojú ẹ̀?
Woman, ṣo fẹ́ gbọ́?
Yes, kí nìyẹn?
You need something in your life.
Like?
And they call it DNA. Torí wà tó ń wí ìwà ọmọ àlè gbáà ni.
Ìyẹn èmi náà Báyọ̀. Ìyẹn èmi Báyọ̀. Báyọ̀, mo mọ̀ pé ò fẹ́ change ni.
Sí lóòótọ́ ni. Tó báyé ṣe rí rèé o, ibi ayé ti gbé bẹ̀rẹ̀ àti ibi tó pin sí òun láti rí òun. Àmọ́ nígbà tí kú pagbe tarótaró tó pàlùkò tó sùn tó sùn, ṣé bó yẹ kí lèkélèké ó rántí mẹ́fun tiẹ̀ lẹ́ ò tó lọ? Àmọ́ ọ̀rọ̀ kú ò rí bẹ́ẹ̀, kì í jẹ́ adágbére ó tó mú ni. Lèmi ṣe máa ń ṣèkìlọ̀ pé ẹjẹ́ á ṣe jẹ́jẹ́, ká sáré títí ká lọ rè kásàn mu, ká rìnrìn gbẹ̀rẹ̀ ká lọ rè kásàn mu. Elédùà ló mọ̀ mẹ́ni tí ó fi dídùn ọsàn lé lọ́wọ́. Àtẹni ó wá mu dídùn ọsàn, àtẹni ó mu kíkan, ilẹ̀ náà ni ọmọ gba gbogbo ẹ̀ lálejò. Ẹjẹ́ á ṣe jẹ́jẹ́ o.
Bàbá ewo, aríyín tán, a lè fi rèbà fúnra wa.
Káàbọ̀ ọkọ mi, ẹni dààmú ọkọ mi, ẹni dààmú, ẹ kú àfaradà, ẹ kú àfaradà.
Ẹ ní rírú ẹ̀ mọ́.
Ẹ kú àdúró tí wa.
Ẹ kú àtẹ̀mọ́ra. Ọlọ́wọ́ yọmọ rẹ, ẹ kú ọ̀rọ̀ èèyàn. Ẹ kú ọ̀rọ̀ èèyàn o.
Pẹ̀lẹ́.
Bàbá mi.
Màámi ńkọ́?
Wọ́n wà nù ilé.
Ẹ ṣé màmá.
Ọkọ mi, ẹ kú àtẹ̀mọ́ra. Wọ́n wà nù ilé.
Ẹ kú àdúró tí wa.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn ìyá mi. Ìní wá yín tí o. Ah.
Ayé mi, ayé mi báyìí.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù.
Arówó ló ti fi mí lẹ̀, ó ti lọ.
Ẹ ṣé.
Ó ti dá mi dá bùkátà mi. Ẹ̀rọ ìyàwó.
Ní sùúrù, Ọlọ́run dúró tì yín.
Báyọ̀lé.
Màámi.
Báyọ̀lé.
Màámi.
Bàbá ẹ̀ ti lọ.
Màámi.
Ọ̀rọ̀ ayé mi báyìí.
Màámi. Ẹ ṣé, ẹ kú àdúró tí wa. Màámi.
Àbẹ́ ọ̀dágbére fún mi pé òun lọ. Òjijì ló bá mi lójijì.
Mo ti tó màámi, ẹ má ṣe àwọn mi. Ibo náà tẹ́ dádì sí?
Àbẹ̀ ìwà ní yàrá bẹ́ẹ̀.
Mo ń bọ̀.
Báyọ̀ ní arówó ló wà nù yàrá. Ah, yeah.
Ẹ ṣe sùúrù. Ẹ má fi ṣe ara yín léṣe. Jọ̀ọ́.
Bá wa sọ̀rọ̀, ẹnìkan bá wa sọ̀rọ̀ tá a sọ̀rọ̀ gbogbo yìí tá a ṣe yẹ̀yẹ́. Èmi ò mọ̀ pariwo ló lọ ní o.
Fi bí ẹdìyẹ pa á.
Ìwọ́dà, bàbá rẹ̀ rèé o, kò lọ́hùn ọ̀jẹ̀ mọ́ o, ikú ló yọwọ́ rẹ̀ láwo. Bẹ́ẹ̀ kò sóògùn kú, ọba ti dé ó dénú, àfi ká gbà fún Olódùmarè. Ọkọ̀ nílé ayé, oníkálukú bá ti dé ààyè rẹ̀ yọ bọ́lẹ̀. Òun ti lọ́nu, ìwọ ni kó wá sẹ́yìn rẹ̀ dáadáa.
It's impossible. Shut up.
Báyọ̀lé, ariwo kí ló ń pa? Ṣé wo ò mọ̀ pé bàbá rẹ̀ Arówólò ó bá ẹgbẹ́ òtítì, ó bá wa jẹ, ó bá wa mu. Òtítì.
Àlùtìtì. Ẹni mi kùkùté.
Ara ẹ̀ ló mì. Àfẹni tá a bá sọ fún.
Ló lè máa di egungun nínú apẹ́.
Báyọ̀lé, kí ni í ṣe ọ́? Ọmọdé ò bá débi ẹ̀rù, ilẹ̀ rò ní bá a. Bàbá rẹ̀ Arówólò ó bá ẹgbẹ́ ẹ.
Òtítì mọ̀tì. Ẹni mi kùkùté. Ara ẹ̀ ló mì.
Àfẹni tá a bá sọ fún.
Ló lè máa di funfun nínú apẹ́.
Nítorí pé ọmọ ńlá fẹ́ sọ fún ọ yìí, bàbá rẹ̀ tó papòdà, kó tó di pé a sin bàbá rẹ̀, a gbọ́dọ̀ ṣe ètùtù kí bàbá rẹ̀ ó tó wọlé. Ẹni tó bá sọ pé tí ẹgbẹ́ òtítì mọ́tì, báwo ló ṣe rí? Ọrùn ó wọ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ni ṣe ọ́? Sọ fẹ́ kúkú ọ̀wọ̀ọ̀wọ̀ ni? Tá a bá ṣe ètùtù yìí fún ọ, ikú ọ̀wọ̀ọ̀wọ̀ ni ọjà sí. Ọ tẹ̀lé bàbá tó bí ọ lọ́mọ, nítorí pé àfẹ́kù rẹ̀ ìlà ṣe ní kó wá mọ adìẹ funfun tí ń bẹ nínú apẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni olórí.
Bàbá wa kọ̀tọ̀ lọ́mọ òun dẹ̀dẹ̀.
Àgò.
Àti gbé bàbá rẹ̀ lé.
Àti gbé bàbá rere, àti gbé, àti gbé, àti gbé bàbá rere. Ìwọ ni bàbá tí mò ń sọ.
Tí wọ́n gbére lé.
Àfi ká ṣe ètùtù yìí fún ọ. Òtítì.
Màtí.
Ẹni mẹ́kùkù tẹ́ ara rẹ̀.
A ṣe ètùtù fún mi.
Ẹ wo, ẹ wo, ẹ wo, orí kan tí mi fẹ́ sọ.
Kí ló fẹ́ sọ?
Bàbá tó bí èmi lọ́mọ, Arówólò, ọmọ kó kí bàbá ìjà kó bàbá jọmọ jà bàbá rìn. Ẹgbẹ́ àfàdúrà jagun ni wọ́n wà.
Àfẹ̀pè jagun là wà.
Wọ́n dẹ̀ jẹ́ ọmọ inú ìjọ mímọ́.
Ìjọ òkùnkùn làwa wà.
Wọn ò lè sí nínú ẹgbẹ́ tí ò wọ organize. Ẹgbẹ́ tí wọ́n yóò ṣọ̀kan.
Ìbọn tá gbá lẹ́nu ẹ.
Tí wọ́n pẹ́ ní kùkù. Ẹ wo, ó yé mi o, ó yé mi, gbogbo drama yìí yé mi, gbogbo ẹ torí à ń wo Instagram every day bí àwọn nǹkan báyìí ṣe ṣẹlẹ̀. Mo mọ̀ owó lẹ need. Ẹ sọ iye tí ẹ need ká fún yín because àwọn ìjọ mímọ́ náà máa sin òkú bàbá mi. Mi ò dẹ̀ fẹ́ distraction, mi ò fẹ́ disgrace.
Ìjọ mímọ́ kọ́.
Sórí ọ̀rọ̀ tó sọ ọ̀hún, ó fi hàn pé wọ́n sún kò mọ̀ rẹ síwájú, wọ́n dájọ́ sí ni.
Wo iná kékèké ni tó ọ̀gbìn rẹ lè pa. Tó bá dàjàgbà kò bọ́ bá náà, iná ó sun ìgbín, yóò sun ìkarahun. Ọmọdé rẹ ọba
Ẹ ká kẹ́ tutù.
Tí ó mẹ̀wé léwé àjẹwé sọ́tún àjẹwé á fi hàn. Ó lọ ra díẹ̀ fún méje.
Ẹyẹ àdàbà méje, ìgúnnugún méje.
Ẹ má kà wọ́n.
Bẹ́ẹ̀ni, ẹ má kà mọ́ bí wọ́n ṣe sọ, nítorí tẹ́ ẹ bá kà tán kọ́ bàbà lọ sí lẹ́yìn o.
Ìpínlẹ̀ kú bàbá rẹ̀ tó bẹ́ẹ̀ kó ṣe.
O ṣeun.
Ògún pàṣẹ ifá ń yí dànù. Ṣé sáwọ̀ báyà kúkẹ́ lọ́n fi lagbódù ni? Gbogbo tó fi lagbódù ní ayé nǹkan ògún ni. Kí ni ó lọ ṣe? Wọn bí alájà rere.
Ọ̀dà.
Ìyún kọ́ torí rẹ̀ kọ́ ó kì í ṣe torí pé yóò ṣe nǹkan kan lẹ́yìn. Ẹ jẹ́ á máa ní sùúrù fúnra wa. Ẹ wo bí.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ yìí kò ṣe tuntun kankan.
Àmúṣù sọ̀rọ̀ ọ̀rọ̀ ń sọ jáde lẹ́nu rẹ̀ yìí. Ṣé wọ́n gbàgbé pé afàpótí lọ rí kò lè gbádùn oorun ni? Abẹ tó jẹ́ kó lọ bí bá rí igun. Abẹ yìí kan náà láfi yọ gbègbè àkàlàmọ̀gbò. Ọwọ́ dorí àtúrò sọ pátá ti kú. Kọjá bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ yìí náà sọ yìí bẹ́ẹ̀ ni.
Kọjá bẹ́ẹ̀.
Àmúsàn, kí ni gbogbo pálapàla yìí? Láì wọ́ ọmọ ẹbọ jẹ́. Ṣé o ti gbàgbé ni? Ipe ẹ̀fún lọmọ alájẹrẹ jẹ́. Èdì ọmọ alágogo òjé. Àtẹ̀fún àtẹ̀dì ẹrú olúfẹ̀ ni wọ́n ṣe. Ẹrú olúfẹ̀ kẹ̀rẹ̀ wọn ò gbọ́dọ̀ jọmọ onífẹ̀ níyàn. Kò yẹ ká máa jára wọn níyàn.
Èmi àrẹ̀mọ olúfẹ̀ náà rèé, akọ ẹran tí jẹ́wé gbégbé gbogbo tí ń bá ṣe àṣegbé náà.
Ìta bá ti pèlè wọ̀, èèwọ̀ ni ó, ẹnìkan ò gbọ́dọ̀ ṣe. Wò mí wò, ìta wo ni kò ṣe? Tó bá kọ̀ tó bá ṣe, àfàìmọ̀ kọ́ ọmọ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀.
Mo ní kò ní ṣe.
Mo ní yóò ṣe. Mo ní yóò ṣe. Àní yóò ṣe. Àní yóò ṣe. Ọmọ ẹkùn ni òkú yóò ṣe.
Can I talk, please? Ẹni tí mi ò bá ṣètùtù, ẹ̀mí mi á bọ́ sí.
Ẹ ó kú.
Ẹ̀yin wá ní pé mi ò gbúdọ̀ ṣe.
Ọ̀ ṣe.
Ọkọ̀ Amúsàn, ṣe bí ẹ máa ń pretend bẹ́ẹ̀ ni pé like mi láti kékeré. Ẹ dẹ̀ tí ẹ sì pretend ń bí. Àti kékeré tí máa ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ nífẹ̀ẹ́ mi.
Yóò dáa fún ọ.
Ẹ wá sọ pé màá kú, ẹ̀yin náà dẹ̀ dúró pé kí n rọrí mọ́ ikú tí mo fẹ́ kú yẹn.
Wòmí, yóò dáa fún ọ.
Ó ní kú kankan máa wọn kú.
Kò sẹ́bùdá kan lọ́rùn ọ̀pẹ. Ètùtù ni ó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ ǹgbà tẹ́mi wá ní kò ṣètùtù kọ́.
Ó máa ṣe.
Báwo lẹ ṣe fẹ́ yè mí kúrò láàrin yín?
Ó máa ṣe ògbóni sùúrù. Ṣọ́ni tó ń wò yìí.
Omi lókìtì.
Ẹni mi kùkù dé.
Àmúsàn.
Bàbá.
Ó ní kò ní ṣètùtù.
Kò ní ṣètùtù kankan.
Lọ́ọ̀ṣẹ̀ ìtàkùn tó ní kiri ó máa gòkè àlọ́. Tòun tó yẹ lọ́nà.
Lọ́dọ̀ lọ. Sọ́rí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Sọ́rí wọ́n bá mi jà. Ẹ bá mi jà. Ẹ bá mi jà. Ọ̀yà. Ẹ bá mi jà. Ẹ̀bọ̀ ẹ̀bọ̀.
Wọ́n ní bàbá ẹ̀ ṣàwọ̀.
Wọ́n náà ṣàwò, but question tèmi ni wípé irú àwo wo lẹ́mọ̀ tó ń ṣe?
Kò sọ fún mi kó ṣàwọ̀.
Bí ti báwo?
Mi ìmọ̀ kó ṣàwọ̀.
Ẹ ṣe máa sọ pé ẹ mọ̀ pé wọ́n ṣàwò.
Mo ní mi ìmọ̀ ẹlẹ́dẹ̀ẹ́ gbọ́ pé mò ń sòótọ́ pé mi ìmọ̀ kó ṣàwọ̀. Bàbá ẹ̀ ò sọ fún mi rí pé òun ṣàwọ̀. Mi ìmọ̀ nǹkan kan. Ó ti dèrò ọ̀run lẹ́nìí.
Lọ́rọ̀ kan ṣá, wọ́n la gbọ́dọ̀ ṣe ètùtù.
Ọba ti ní ká ṣètùtù. Ká ṣètùtù. Kò ṣáà ṣe kó máa náwó lówó tó pọ̀.
Amúṣan náà yarí pàtó lọ ṣe ètùtù.
Kí ló dé tó fi yarí? Kí ni tiẹ̀ tó fi yarí?
Kò yé mi. Àwọn náà dẹ̀ insist pé tá a bá ṣe ètùtù yẹn, olóde máa padà.
Ọlọ́run ò ní jẹ́ rí irú ẹ̀.
Báwo ni dájú ṣe ní jẹ́ orúkọ mi? Mi ò mọ̀ kankan pa wo, mi ò lọ ilé babaláwo ní mi ò ṣe.
Babe,
Kí wàá ní tèmi tó fẹ́ bounce back lé mi lórí?
God forbid, Ọlọ́run ní jẹ́ ká rí irú ẹ̀.
Àmín.
Ẹ wò mọ́mí, èmi bá sọ wípé bóyá kí a lọ ṣe pẹ̀lú àwọn àwo tó kù, ṣe béèyàn kan ló go against ẹ̀, àwọn yòókù dẹ̀ máa ṣe pẹ̀lú wa. Ọlọ́run jẹ́ ká rí wàhálà o. Ṣùgbọ́n pé gbogbo eléyìí náà ojú tí ló ń fà pé bàbá ọkọ mi ń ṣàwò. Ó ṣàmọ̀ pé good Christian ni wọ́n náà. Àmọ́ so àwọn tó tẹ̀lé wa wá, church members wa ni wọ́n.
Àlè nípa jẹ́ Christian ká fi ojú tírín ìṣẹ̀ṣe, kò possible.
Babe, we just have to do something about it.
I know, but what do we do?
Ayé mi, Arówólò, ó ṣíyàwó, ó sọ fún mi, ní ìmọ̀ pé ó ṣàwó, adẹ̀jọ́ ń sùn, àjọ ń jí nínú ilé yìí, ó dẹ̀ sọ kankan fún mi, Arówólò, ó ṣe eléyìí tán, Arówólò.
Commission.
Ọ̀rẹ́ mi, báwo ni?
Fine.
Pẹ̀lẹ́.
Sure, okay.
Ah, mo wá.
Commission, mo fi pé bóyá kí wàá padà sẹ́kọ̀ọ́.
Ọ̀rẹ́ mi. Ah,
Yes, no, because situation tó wà on ground ẹ̀ sìn, mi tí mo gbà tí máa padà sẹ́kọ̀ọ́.
mo understand ẹ, but mi ì lè fi ẹ́ sílẹ̀ báyìí. Mi ì lè fi ẹ́ sílẹ̀. Ṣebí mi náà rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Though mi plan láti dúró the time, ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. I can't leave you like this.
Thank you. Kò ń ṣe pé bóyá ohun mi náà kò fi mí sílẹ̀. Inú mi ò dùn bí mo ṣe sọ pé kó wá máa lọ torí mo ní ìdèyàn tèmi lẹ́gbẹ̀ẹ́ mi. But mo mọ̀ pé ó máa ní plan ẹ̀ kí nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. A dẹ̀ tún plan pamọ́ pé báyìí.
Ẹ though mo ní plan lóòótọ́, but ìkan ti supersede kan.
Okay.
Tígi bá wó lugi, tókè ẹ̀ lèèyàn máa ń kọ́kọ́ rí.
Ṣo sure pé mi ò máa inconvenient ẹ ṣá?
At all, oh, inconvenience me now, eh, baby.
Okay.
You know I love you. Mi lè fi ẹ́ lẹ̀ now.
I know, I know.
Ah, ìwọ náà ò jẹ́ bẹ́ẹ̀. Kò sígbà tí mo bá ní ìdẹ, ó máa ń dúró tì mí tán ni.
Mo mọ̀. Mi ò fẹ́ fi tèmi yọ ẹ́ lẹ́nu ni.
No, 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 ò yọ mí lẹ́nu.
Because bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ó ti sú mi.
Má jẹ́ kó sùn ẹ́.
Ó ti sú mi, kò ń ṣe nǹkan tí mo plan ni mo bá. Wàhálà ti fẹ́ pọ̀ ju tèmi lọ.
Lórí burúkú bá ṣàǹfààní. Ẹ́ awúrẹ́rẹ́ dúró, olórí burúkú akọ́ṣìbérò dúró. Kí ló dé? Kí ni mo rà ń gbẹ? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Kí ni mo ṣe fún ìdílé yìí? Ìwọ wèrè olórí burúkú yìí tó fẹ́ bà yọ̀ mí jẹ́, ó fẹ́ pa mí lọ́mọ, ó fẹ́ pa mí lọ́mọ.
Ìyá Báyọ̀lé, ó wò mí ṣùṣùṣùṣù, ó pè mí ní wèrè.
Bẹ́ẹ̀ni, oríkì ilé yìí ni.
Irú òkì wo nu? Òkì tèmi.
Bẹ́ẹ̀ni.
Ṣé ọwọ́ àmẹ́jọ tó sọ súnà mi ni?
Mo wà ń bẹ̀.
Tí a fi sọ mí lóko.
Bẹ́ẹ̀ni.
Wèrè ni wọ́n wá sọ mí àbí?
Wèrè lọ́pọ̀ yẹn.
Ó tún wá mówó, ó tún fi lẹ̀ pé ọmọ tá a bí lónìí wèrè ni ọmọ jẹ́ kọ́lọ́ ń bá wa wò ó. Àbí?
Bẹ́ẹ̀ni, mo fowó lẹ̀. Tí ìwọ ò bá ṣe wèrè, tó ò ṣe abugijẹ, ìwọ èèyàn játijàti. Àwọn yòókù ẹ̀ ti dúró lórí wípé kó ṣe tutù. Kí ni tiẹ̀, Amúsàn? Kí ni tiẹ̀ tó takú tó ní wọ́n ní ṣe tutù? Ọ̀ ní ṣe tutù. Kí ni tiẹ̀? Ìkà ni ẹ́.
Ìyá Báyọ̀lé, dákun dúró ná, ṣé tí òkú máa ń horuru wọ́n máa ń wà rú?
Bẹ́ẹ̀ni.
Èmi àtàwọn awo ìpàdé awo la ti ń fa ọ̀rọ̀ kọ́mọ kan ọ̀. Ọ̀gbẹ̀rì tó bá bẹ́gùn lódò mi títí ń fọṣọ rẹ̀ yóò fẹ́ bọ́ jura.
Ó kàn mí, kò kàn mí. Ṣọ́mọ mi kọ́ ló fẹ́ ṣe tutù?
Àbí?
Ṣé nítorí ọkọ mi kọ́ lè sí ọkọ mi? Káàkó fún àbá wọlé wa lọ́ṣẹ̀ fẹ́ ṣe tutù. Ó rí pé wèrè ni ẹ́. Wèrè ni ẹ́, wèrè ni ẹ́.
Èmi?
Wọ́n lẹ́ni tó bá ti gbàgbé oore wèrè ni. Oore pẹ́ aṣièrè ẹ gbàgbé ni. Ṣọ́mọ mi ò ṣọlẹ̀ fún ẹ rí ni.
Ẹ òótọ́ ni, òótọ́ ni.
Mọ́mì, òótọ́ ni kí ni? So bàbá, gbogbo nǹkan tí mo sì sọ ń sìn, òótọ́ ni, ẹ̀yin náà confirm ẹ̀.
Ẹ̀hẹ́. Ó ṣoore fọ́mọ mi. Ṣoore tó ṣe fọ́mọ mi. Ẹ̀wá ló ń jẹ́ pé.
Gẹ́gẹ́ ló ń sọ gbẹgbẹgbẹgbẹgbẹ ní òṣì ń sàn. Ẹni tó fẹ́ túnlé ayé yín ṣe, ó ṣàdúró rẹ̀ fún yín, ẹ̀yin wọ́n fi kú lé kiri. Ẹ jọ, kí ni reason tẹ́ ṣe fẹ́ pọkọ mi, bàbá? Kí ni reason tẹ́ ṣe fẹ́ pọkọ mi? Ẹni tí ò ní irú ẹni ò lè mọ iyì ẹni náà.
Ẹ dúró ná, Ṣé àmọ́ ibi tá a wà ìṣá?
Ibo la wà?
Ìta la wà níwájú.
Àwọn fúnra lára wọn pọ̀ ta la wà.
Ẹyẹ àjẹ́ ń kí olókùnrùn parada. Ẹ wò bí ẹ jẹ́ sọ fún yín. Tábà ti jẹ́ pé n tẹ́ fẹ́ rè. Kò ṣe tutù. Gbogbo tó bá fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn kó ṣẹlẹ̀. Ó máa ṣe tutù. Kò ní ṣe. Ó máa ṣe tutù. Mo ní kò ní ṣe. Ó máa ṣe tutù. Ó máa ṣe tutù. Ọ̀yà mo ti gbọ́. Èmi àti gbogbo ọ̀yà ló bá ṣe. Ẹ ló bá ṣe. Ọ̀yà ló bá ṣe. Mo ti ọ̀yà.
Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ rà mí kalẹ̀, ẹ bá mi wójútùú sọ̀rọ̀ mi. Ẹ bí mi tiẹ̀ mọ gbogbo nǹkan, mo mọ̀ pé ẹ̀yin ló lórí wọn. Mi mọ̀ tẹ́ ẹ ṣe ń bẹ̀ o, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀ Amúsàn kó jọ kó jẹ́ kó ṣe tutù. Mi mọ̀ ohun tó dúró lé lórí, kí ni mo ṣe fún.
Ẹ fọkàn yín balẹ̀ ìyá wa, olórí ibú la Mùsàn, olórí ibú ni bí gbogbo wọn ṣe rí nù. Àbúrò rẹ̀ yìí gan tí wọ́n ń pè ní Latin, bí wọ́n ṣe jọ lágídí nù, agídí pọ̀. Mo máa ti ń sọ ìlara ni, ìlara ọkọ yín ní í ṣe.
Ẹ ó dà, bó bá wá ń ṣe ìlara ọkọ mi, ṣé bẹ́ẹ̀ ni tó ń ṣe ìlara ẹ̀ ti kú, ṣé ó tún fẹ́ kí gbogbo ìdílé mi kó run ni?
Ọkọ̀ yé ìyá wa sẹ́yìn ọmọ pé mọ̀ pé tá a bá ti ṣètùtù ń fọmọ yín, ọmọ yín ó tún wà lórí òkè ju òun lọ. N ti ń sẹ́nu.
Ẹ ṣàgbà mí, ẹ jọ̀ọ́, kí lè ṣe máa bá mi ṣe ká lè rí tútù yìí ṣe.
A ṣe, àmọ́ sẹ́ẹ̀lì rówó díẹ̀.
Owó wà.
Àwọn ọ̀ràn ní sí yẹn fowó díẹ̀ ràn ní màá ṣe mi. A ṣe òru láṣẹ ẹ̀ẹ́n tí ó fi ná wa lówó nù láàfin bá yé Àmúsàn jẹ́. Ẹ fọkàn yín balẹ̀.
Ṣé mo dúpẹ́.
Ṣíṣe ni bàbá ṣe ayé tí a náà ti bàjẹ́. Dandan ni ká ṣe kí ọmọ yín ṣètùtù lọ́dà fún wa náà. Àìṣe ayé tiwa gan wónú.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ fọkàn yín, ẹ má bá Mùsàfà kankan mọ́. Ẹ filẹ̀, ẹ filẹ̀.
Ọlọ́run á bá mi dúró tì yín.
Àṣẹ o.
Ọlọ́run á bá mi fún yín ṣe. Ọlọ́run á san yín lẹ́san. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o, ẹ ṣé o.
Ó dàrú fín, àló dàrú dà o, igúnnugún wọlé dé o, ó gbẹ́bọ tiẹ̀ òfin, àkàlàmàgbò wọlé dé o, ó gbẹ́bọ tiẹ̀ òrọ̀rùn, àtọ̀tún àtòsí wẹ̀bọ̀ àìmáàdà o, àìmáàdà láké o, àìmáàdà lóko o, àìmáàdà lọ́la tó fi délé ọwọ́ ọ̀rọ̀ fún ọlọ́mọ ó gbóyè.
Kò ní dà.
Eléyìí ò fi, eléyìí ò Eléyìí ò fi.
Mo ní kò ní fi. Ẹ̀yin ń pètè ọ̀nà ẹjọ́ tẹ̀sẹ̀ kó mẹ́ ẹjọ́ tèmi amúsàn fìsàn òkun kó irọ́ lẹ́pà. Mo ti mọ̀ igi ọ̀mọ́lẹ́fi kégbẹ̀dú, mo ti mọ̀ èpìrì làwọ̀ tẹ̀ fi dé lórí, mo ti rí èrò ìyàwó àwò lóhùn tí ń wí mo dé, mo fẹ́ bá yín jòlù gbẹ̀dú. Ẹ̀bùn eléyìí kò ní fíṣẹ̀, ọmọ yìí ò ní gbẹ̀bọ̀ kankan tẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ.
Kí ló dé tó sọra rẹ lóbi àbàtà? Orí ọ̀rọ̀ ọlọ́rọ̀ lóbi àbàtà kú sí.
Ta ni gé, ta ni gé? Àdáni gé ni àbó yo, àsáni gé ni àbó bẹ̀, ta ni? Ẹ dẹ́kun ẹgbẹ̀jẹ́dà.
Dákun Amúsàn, kí ló mú ọ? Kí ló dé tó fẹ́ dí àwọn ẹgbẹ́ múlẹ̀ ní ọwọ́ wọn?
Ẹ ojú àgbẹ̀jẹ́ náà ní tì mí. Tí a bá jẹ́ bẹ́ẹ̀ ni mo máa ń tọ́yẹ kí n ṣe alámọ̀ yóò ní gbé tuntun.
Yóò ṣe, yóò ṣe.
Ẹ wo mi, èmi ò máa ń tí a bá ṣẹlẹ̀ o.
Ṣé fẹ́ kí n kú ni? Kí ló ṣe yín náà? Why tẹ́ ẹ ṣe báyìí? Why tẹ́ wicked báyìí now? Kí ló ṣe yín náà?
Ìhùn tí màá sọ ni mo sọ, kò sí kankan, kò sí tó lè bá mi fà. Ẹ eruku tí ń jẹ́lẹ̀, eruku lẹ̀lẹ̀, ṣé wọ́n tó bẹ́ẹ̀ sá? Ṣé wọ́n èmi?
Sóòrì tí bá súnmọ́.
Ọmọ yóò gbé tuntun sẹ, ọmọ yóò gbé tuntun sẹ, ọmọ yóò gbé tuntun sẹ, ọmọ yóò gbé tuntun sẹ. Ṣé bẹ́ẹ̀ rí wọn? Ṣé bẹ́ẹ̀ rí wọn?
Ò ń bọ̀ ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́. Ewúrẹ́ dẹran alápàtà ọ̀ka, àgùntàn rìnrìn ẹran abàmì, ògbólógbò ẹranko dúdú tó bá jẹran babaláwo lóru ọ̀gànjọ́, ọ̀sán wọn túfọ̀ rẹ̀. Kí ni í ṣe? À ń bọ̀ lọ́wọ́ ìbòròká. Kí ni jó lọ́wọ́ tí ò fi jólẹ̀? Àṣejẹ mélòó ló tí ì jẹ tí ń gùn kí ọrùn? Kí máa mú?
Ọmọ sí.
Aṣọ rẹ̀ ó fàya.
Yáyẹmí, Yáyẹmí, ìwọ lọ máa mú mi lẹ́bi bá fẹ́ dọwọ́ rúgbà mí o. Èyí bá mọ̀ pé mo fi gbà kankan gbádùn. Sórí bọ́mọdé bá ń bẹ̀rù òkùnkùn, kò yẹ ká bá wí. Àmọ́ tá ẹ bá rágbàlagbà tí máa ta kàn mọ́lẹ̀, ó yẹ kẹ́ ẹ fura sóńtọ̀ o.
Àmúsàn ọwọ́ àlọ́ rèé de páńpẹ́, ó fẹ́ fi mẹ́ja, ó mú gèrè, ó fẹ́ fi mámọ̀tẹ́kù. Pàkúté tí wọ́n bá dẹ fún lágídò yóò pẹ̀lú kó kí wọ́n tó gbé wálé. Tí ẹ bá ṣe pẹ́yìn tẹ mọ́ mú mi ilé ọmọ pé gbogbo inú mi kìkì ọgbẹ́ ni. Dáyé Yẹmí, ó tóbi láàmì o.
Àgbà tó kan lé ọ̀gbọ́dọ̀ kan kú.
Kò gbọ́dọ̀ kan kú.
Ilé tsọ́kọ́ bàrú.
Ìyọ̀yọ̀ dà wó. O ṣeun, o ṣeun. Kékeré rà ó tiẹ̀ gbọ́dọ̀ dágì yẹn, àwọn àgbàgbèrà nìkan ni wọ́n mẹ́nu ọ̀nà bẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, wo bí ṣé ò yẹ ká fòun kò ní.
Èmi náà wá wo kinní kan ẹ̀wẹ̀ pé támúsàn bá sóúnjẹ fún gbogbo àwa awo, á jẹ tí ò ní yó wa.
Kò ní yó wa o.
Ṣùgbọ́n tí gbogbo ìmùlẹ̀ bá sóúnjẹ fún.
Á jàgbàjàgbàjàgbàjàgbàjàgbà Yóò jẹ tí ó yàgbé ara.
Yóò jẹ lájẹjì. Kí ni mú?
Nǹkan ó ṣe.
Kí ni ṣe?
Nǹkan ó ṣe. Àmọ́ tó bá jẹ lásán lèèyàn wọ̀ o. Gbogbo wa la mọ̀ pé èèyàn kéèyàn tó bá wọṣọ tútù sọ́rùn ká bẹ̀rẹ̀ lọ rẹ̀, nǹkan ṣe ni. Yáyẹmí ṣiṣẹ́ kù.
Mr. Man, respect yourself.
Bá mi.
Let's go.
Bá mi, ẹ dúró. Kí ló dé? Kí ló fà yín àti àwọn ọlọ́pàá pọ̀? Ọlọ́pàá, kí ló dé? Kí ni bá mi ṣe?
Ìmọ̀ tí mo ṣe, èmi náà wà nù ní ẹdẹ wọn lọ́gàá wọn sì tẹ̀lé wọn. Èmi wà lé mọ̀ kọ́ ẹbọ kan ò kọjá kú kóńsó lọ́hùn lèmi náà fi ń tẹ̀lé wọn.
Mr. Motion, ṣẹ́rí madam, ṣẹ́rí Mr. Motion, wọ́n ṣe wá, wọn dẹ̀rù wá. Ṣẹ́rí láti òkè ní information ti wá pé káwa mú wọn. Kò ṣe pé bí adẹ̀ fẹ́ rọ fáńdù wọn, kọ́kàn di station wa, kọ́kàn sọ̀rọ̀, kọ́kàn ṣàlàyé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. That's all, kọ́ dẹ̀ máa padà bọ̀ nílé, kò sí nǹkan kan.
Information òkè lẹ́ ń tẹ̀lé ẹ̀ ló information ṣàlẹ̀, kí ni gbogbo eléyìí báyìí? Ẹ wo bí ẹ jẹ́ àṣẹ́tù kínní àmẹ́kẹ́bílẹ̀, ẹ sọ tó ṣẹlẹ̀ gangan kí mọ̀ tí ń ṣe. Ẹgbẹ́ sì yarí pé dandan kẹ́ mú mi lọ ní kí ni wàá ṣe nígbà tí ń jà ìjọba lólè. Èsì kówó ìjọba jẹ.
Bá mi, ó ní kò sí nǹkan kan. Ẹ dákun, ọlọ́pàá, àgọ́ wo gangan lẹ̀ ń mú wọn lọ?
Oníkókò police station la mú wọn lọ.
Oníkókò police station, àbá mi.
Kò yẹ kẹ́ pariwo báyẹn náà. Kí ló dé tí ẹ̀yin aráàlú máa ń ní wrong impression pẹ̀lú àwọn ọlọ́pàá? Tẹ́ bá ti rí wa báyìí bí ẹni pé nǹkan burúkú la wá ṣe. Náà kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn tó ṣẹlẹ̀ ni pé tẹ́yìn náà wá fẹ́ mọ̀ nǹkan tó ń ṣe, ẹ tẹ̀lé wa ká lọ. In within one hour, ó yẹ ká lè yanjú ẹ̀. Very simple. Bàbá, àwa náà ní àgbà ńlé, ẹni pààrọ̀ fáńdù yín, can you move with us?
Bá mi, ẹ̀wọ̀n oṣooṣù mi lásán, ẹ̀wọ̀n oṣù 6 ní ìbá.
Because anything you say
Ṣé ẹ máa tẹ̀lé wa lọ? You can go with us.
À ń tẹ̀lé yìí o, ilé mi bá mi lé o.
Ẹni sọ, ẹni sọ, ẹni sọ.
Ní ìbá ìmọ̀jú láàárọ̀ bá ara mi balẹ̀.
Ẹ
Bóò ni?
Àyìn ilẹ̀ wà.
Ibi ìlà wà sí òsì.
Ọmọ tí wàá fọlọ́pàá mú bàbá Músàn. Ọlọ́pàá, ọlọ́pàá bíi tìbò, kí náà pọ́n ṣe? Ọ̀nà fà nǹkan ni ohun tó wá fà ẹni ìmọ̀ àmọ́ ń parẹ́ o.
Wo bàbá Músàn ló jẹ̀bi o. Kí n ti wọn, wọ́n ní wọn mọ́ sìnkú, ṣé wọ́n fẹ́ sun òkú jẹ ni? Olókùú ló lòkú rẹ̀. Wọ́n sì rẹrù ẹlẹ́rù wọn fàtìyàn lọ.
Kẹ̀dẹ̀ máa wò ó. Èmi ò sì wá mọ̀ pé bọ́rọ̀ ṣe wá jẹ́ nù. Kódà àti ọlọ́pàá àtàwọn tó wá fọlọ́pàá mú bàbá Músàn gan mo ti gbé ṣépè. Ṣe rí pé kọ́lọ̀ mọ ṣàánú wa ni. Ẹjọ́ tí yóò bá ti mọ̀dí rẹ̀ dáadáa yín gbọ́dọ̀ máa dájọ́ o.
Bẹ́ẹ̀ ni o, torí èmi ò tiẹ̀ wá mọ ohun tó kan bàbá Músàn gan. Wọn ò tán, wọn ò tán, wọn ò ṣe kankan. Kí wọ́n á tiẹ̀ tó ṣàwámúra kankan kankan pé wọ́n mọ́ sìnkú.
Gbogbo wa la mọ̀ bàbá Núsàn nínú ìlú ìpéyàn pàtàkì èèyàn gidi ni. Ojú tèmi sì fi wọ̀rọ̀ yìí pé ọ̀rọ̀ òkèrè yín bí ò bá lè kan yóò dín kan. Bẹ́ẹ̀ ni, òun ló dífá fún ohun tó kọjú sẹ́nìkan, èyí ló kọ sẹ́lòmíì.
Ká sàmọ̀ sí dáadáa. Dáadáa ni o, torí tí ń ṣẹlẹ̀ nínú ìlú.
Ẹ̀yin obìnrin àti ẹ̀yin obìnrin yóò gbọ́ èké ló gbọ́. Ẹ̀yin obìnrin ọ̀rọ̀ ẹ̀yà ẹ̀kọ́ kì í owó àlejò jẹ́ ojú àyín wa láàbùkù lẹ́yìn jì àwọn akẹ́kọ̀ọ́ náà ló kù. Àgẹ̀gẹ̀ wọ́n kò lásìkò dáadáa. Eléyìí jíjẹ rẹ eléyìí jókòó jí jí lọ. Òyìnbó kíkà náà dúró ẹ̀. Ọ̀hún òsì ọ̀hún ọ̀gẹ̀ ọ̀hún gìgígí òkú ọ̀rọ̀ yín ẹ̀rọ àga yín lọ ẹni kó bá kọ̀ ẹ́ yìí ìjẹ́ yóò wá kú ọ̀ọ́ lójú kú lórí kọ́lá ẹ̀yà kú lórí ọ̀ọ́ ẹni kankan náà èyí lọ ẹjẹ́ gbogbo ẹ̀ gbé jáde dùkú òní yóò gbé.
Ẹ mọ́ ṣubú lu ná.
Elédùà mọ̀sánù irú èyí kò mọ jèrè ọ̀rọ̀ lára wa bí bá ṣe pé bẹ́lẹ́dùà ṣe dà sẹ́yìn ọmọ dádìdìrín
A ní kélédùà má bàa tiwa jẹ́ kó tó tún ti a ṣe.
Àṣẹwó gbẹ́lẹ̀ gbógi mi omi tí ó àṣà oníradàradà ọ̀rọ̀ rẹ̀ súyàn.
Ẹ jẹ́ wọlé.
Ọmọ yín dà, ọmọ yín dà,
Ó tiẹ̀ ti da. Ọmọ tí yín rán bàbá tèmi lẹ́wọ̀n, ó wá lọ sin bàbá tiẹ̀. Ẹ wò èyí sọ̀kọ́ fún yín, òkú máa pọ̀ tó máa sun o. Ṣé rí ẹni tó bá dẹ̀ rán ni lẹ́wọ̀n kó nǹkan máa sàsùn para. Ṣẹ gbọ́, ṣé rí ọlọ́pàá máa kó gbogbo wa, torí mo ti pe gbogbo àwọn ẹ̀gbọ́n mi níletò níletò, kódà mo tún porí lórí ẹbí wa gan pàápàá. Ṣé rí ẹ gbà bẹ́ẹ̀ mo sọ fún yín.
Gbẹ́gbẹ́ ẹnu ẹ sọ̀hún jọ. Àdùnní àbí kí ni mo rí tó ń pè ẹ́?
Ta ni dún?
Ó máa gan o.
Ìwọ kọ́ gọ́ ò fẹ́nu Ní kí ni?
Ṣé màámi ni wọ́n bá sọ̀rọ̀ báyẹn? Olórí burúkú àlọ́ màámi. Ẹ bó ṣe ń bá yín sọ̀rọ̀. Ah, ó lágbàǹlé ni.
Tí màlágbàlẹ̀ wa kọ́ mi. Wá kọ́ mi.
Màámi, mo ní kẹ́ ẹ wọlé. Ṣé ti rí báyìí sí jẹ́ kéṣin kéṣin bá wa lórí mi báyìí?
Mo ní kó dákẹ́, ẹni àná lára ń ta ó wọ wèrè ní.
Ọwọ́ ẹ ṣe jàre, Ọlọ́run àpọ́n yín náà ní lágbára Ọlọ́run. Ọlọ́run àpọ́n yín lé. Aṣọ yìí ò ní fàyà.
Àmín, àmín, àmín.
Ẹ ṣe gan.
Èmi Ọlọ́run.
Kí ni ha yìí báyìí ní sí? Mo fẹ́ mọ orísìí tẹ̀fẹ́ ṣe ha. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀ sì polisi ọ̀nà tẹ̀sùn yìí sí ta ló fà á? Ṣé nǹkan lẹ fà á ni? Nǹkan tẹ́ fẹ́ wàrà yín fà ló ṣẹlẹ̀ sí yín.
Èmi látàná ní kíní tí mo wá sùn, mo sùn police station. Èmi lájọ wọn ti bí mi. Tí bà mí jẹ́ ni pé mi sùn station.
Ṣé nǹkan wà lẹ fẹ́ wàrà yín fà? Ṣé ẹ tẹ mo tẹ fẹ́ gbọ́ yín mọ́? Interest yín lórí òkú yẹn gan mo fẹ́ mọ̀. Ẹ tún wá wò ẹni tó tún wá ṣe kínní yìí sí. Olóore wọn ni o. Kálẹ́ lómi lọ tún ṣe sí ni kò tún ní dùn mí. Olóore wọn lẹni tó ṣe nǹkan gbogbo rárá dáadáa yìí fún.
Can you imagine?
Tí bàbá yẹn tó bá fi lè pé ibi tí mo ti ń ṣiṣẹ́, iṣẹ́ máa dúró ni. Mo yẹn ń wọlé lọ́yẹ́ ń pè mí, làwọn èèyàn kọ̀ bẹ̀rẹ̀ sí náwó sí mi. Àfi ṣó lóore, bàbá ẹ̀ ó ń ṣe kinní kan fún Báyọ̀lé.
Ó ti tó, ó ti tó.
Kò dáa.
It's okay, it's okay.
Kí ló fẹ́ fòkú ṣe? Ẹ bá mi bí wọn àwọn ọlọ́jọ́ kò yìí. Ẹ bá mi bí wọ́n tún jáde sọ tún pé ha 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 ha, ṣé ó tún dùn wọ́n pé ó ìfẹ́ sìnkú náà?
Ṣé ẹ mọ̀ pé dáàdì yìí ni wọ́n? Ẹ ó ní tó ẹ ṣe lè sọ̀rọ̀ sí wọn. It's okay. Ẹ bàbá, ẹni màá rí bá wí. Ṣé ti gbọ́? Ẹ ẹ̀yin náà jẹ́ kó lókun sí òkun. Ó tiẹ̀ da èyí tó ṣe kókó náà ni pé ẹ ti tọwọ́ bọ̀wé báyìí.
Ṣé ń bẹ̀ wọ́n ni?
No, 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 no. Ah, dáàdì náà jẹ́ kò sí nǹkan tá a fẹ́ ṣe fún wọn. Ó níbi tá a lè bá wọn wí dé. Ṣé ti understand? Èyí tó ṣe kókó nínú ẹ̀ ni pé ẹ ti tọwọ́ bọ̀wé pé ẹni bá wọn fa wàhálà. Ẹ dẹ̀ máa jẹ́ kí olóòkú kan sí òkú wọn. Ṣé wá rí tẹ́ ẹ bá tún lọ fa wàhálà kan lẹ́yìn tẹ́ ẹ ti ṣe yìí, òfin máa gbé yín o.
Kí ni wàhálà yẹn?
Mi tẹ́ ti ń gẹ̀ẹ́tì mi rọ́ǹgì o.
Níbo?
Mi ní kó má ṣe o. Ọmọ yẹn kó má ṣètùtù lèmi ń sọ. Ó wá fọlọ́pàá mú mi, kí ló fẹ́ ṣètùtù?
Ẹ kí ni rísì tẹ̀fẹ̀ ní kò máa ṣe ètùtù?
Bàbá ẹ nọ̀rọ̀ gbọ́ o.
Ètùtù yìí ló sọ pé nìyí máa ṣe tó máa fi pẹ́ láyé. Kí ni tiwọn? Sọmọ yín ló fẹ́ ṣètùtù, ṣé mi ni? Ṣé mi ni?
Bàbá ẹ nọ̀rọ̀ gbọ́ o, bọ́mọ yín ṣe ń sọ o.
Àmì.
Lágbára Ọlọ́run ní ṣe.
Àmì, àmọ́ ẹ jẹ́ ẹni tó fẹ́ ṣe, ẹ jẹ́ kó ṣe.
Tó ṣe Ẹ ṣáà jẹ́ kó lọ sí òkú wọn.
Ṣé bẹ́ẹ̀ mi nìyẹn?
Mo ti gbọ́, èmi ti gbà pé mo sún bí wọ́n dúró ti gbọ́.
Ẹ ọ̀nkú.
Wọ́n ní tá a bá ń jí ká máa kíra ẹni. Bí a bá ń kíra ẹni, a ò ní tètè kú. Dífá fún igúnnugún tí ń tìkọ̀ lọ́rùn bọ̀ wá sí kọ̀lé ayé. Igúnnugún wọn ò ní kú rèwerèwe.
Àṣẹ.
Dandan wa dàgbà wa darúgbó.
Àṣẹ.
Àkàlàmàgbò wọn kì í kú rèwerèwe.
Àṣẹ.
Dandan wa dàgbà wa darúgbó.
Àṣẹ.
Ọlọ́fin àjàká àjàká tí ẹ jẹ tí ẹ lẹ̀ fúfú ọ̀ranyàn olúorogbo ṣọ̀gbó olúkòso igba arúmọlẹ̀ ó yẹ̀ ń dé.
Dágàntọ́kọ̀ ẹ̀dà girigiri nítọ́wọ́ àtàrí ẹ̀ ságara mẹ́ta ń tọpẹ́ ọkọ̀ agbó agbó jẹ́jẹ́ àdá agbó agbó jẹ̀jẹ́ inú gbogbo ogi tí ń bẹ lóko ọ̀pẹ̀ nìkan ní pẹ́jù láyé o àgbó ewu tọ́ náà àgbórákọ̀rọ̀ ti gbìn ogbó atọ́ ogbó ẹ̀dán ogbó àlàwòrì ogbó àkókò nìkó ó ti méwé àpẹ́sáwó àkàsà ìpẹ́ láyé bẹ́ẹ̀rẹ́bẹ́
ó ti méwé àpẹ́sáwó àkàsà ìpẹ́ láyé o.
Ọ̀yà ọ̀yà owó àlàáfíà ni o.
Ara pápá ńlá bẹ́tù, ibi gìjà ńlá bẹ́kùn, ibi gìlọ̀gìlọ̀ ńlá bákòókò, ara fi gbàǹtìrẹ́fẹ̀ ìta gbangba là bẹ́fẹ́ ajílẹ̀ kéke òjòjò ní ṣòwò kówó má lè nàjà kókó kó larọ́ tá lé.
Kòkòrò gidigba gidigba ní rìn bí àforíjó bí àforíjó adíá fún gúnugún tí ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé ẹbọ ẹ̀mí gúngún wọn ní kọ́sẹ̀ ó gbẹ́bọ̀ ńbẹ̀ orúbọ gbogbo ètùkọ̀ ọ̀sùn lójú òtù kèpẹ́ o bẹ́ẹ̀ ní èdìnà ẹ wá bá ní láì kú gbaingbain ǹjẹ́ kangẹrẹ gúnugún kì í kú léwe kangẹrẹ ẹ kàṣà ìdarúgbó kangẹrẹ kékeré gúnugún wọn kì í sa ìparí láyé kangẹrẹ ó kàṣà ìdarúgbó kangẹrẹ.
Ètùtù wá kàṣà ìgbà ó ètùtù wá kàṣà ìgbà wọn lólu kì í bínú olú, ọ̀sì kì í bínú ọ̀sì, ọba yàrá kì í bínú ọba yàrá lọ́run.
Ọba yàrá kì í bínú ọba àjálẹ̀. Ọba yàrá kì í bínú ọba jàtí ẹdẹ rẹ. Ètò láàmì ṣe lébèlè ní kẹmẹgbà tí retí o.
Àṣẹ.
Èyí tí èwe ayé bá wí òun lẹ gbà ọ́ kẹmẹgbà o.
Àṣẹ.
Bẹ́ẹ̀ iwájú bá tóbi èjì máa ń gbá ní o. Okùn mi sọ lẹ́nu. Torí pé àwọn tó nílé ayé wọn kì í dó lójú kan, èmi fáńfáń mi owó mi ní bá tu o. Mo máa mi ó dúró, mo dúró. Gbó gbó ajá ń gbó. Ukú mi sọ lẹ́nu kí mi bẹ̀rẹ̀ dẹ lílé o. Àbọ̀ mi rè o.
Ẹ gbé fún kó jẹ, múnú ẹ̀ kó jẹ. Ọwọ́ tó bá wọ̀n ni láti gbẹran jẹ lọ́wọ́ ajá mọ́mọ́.
Ẹgbẹ́ ilé mi ọ̀sákin, ọ̀dẹ̀dẹ̀ mi ní ọ̀họ́kùn, adé fún ọlọ́pàá ìyá yìí, ọmọ owó yálé owó wọn yá oko. Wọ́n ní tó bá lọ wọ́n ní òní dé, olóhùn mẹ́yìn lálóhùn ó dé. Bọ́bá wá jẹ́ bí ìṣe tiẹ̀, ètùtù ọgbọ́.
Àṣẹ.
Àwọn alálẹ̀ ó sì gbà.
Àṣẹ.
Gbogbo ń tá a bá wí lónìí ó dàṣẹ.
Àṣẹ.
Ọ̀rọ̀ tarúgbó bá sọ ó dègún.
Bẹ́ẹ̀ni.
Kẹlẹ̀bẹ̀ balẹ̀ pa ràdìràdì. Ó dàṣẹ lónìí o.
Zànà ń gẹ́pẹ́ kùtì bólé wá sí wá wá ọmọ yà lò yà lò ọmọ yà kwálé.
Ó dàṣẹ.
Kábọ̀ fín kábọ̀dà kábọ̀dọ̀ di ọ̀run gún ogún o.
Oko tó ń pòrò awo egúngún. Mo ti fi làkàlàkà wọ́jà awúrò ìgìdọ̀nà. Sún fún mi sún sọ̀hún àwa dáwẹ́lẹ́ sọdún èjìgbò mẹ́kùn. Ọ̀rọ̀ kan bẹ lágàkófẹ̀. Bí mo bá wí máa gbógun ẹrú, bí wọn ò wí máa gbèjìgbà ìlẹ̀kẹ̀. Wíwí táì wí ló mẹ́sìn lókun ọrùn ni mo fi sá wẹ́lẹ́wẹ́lẹ́. Ọ̀rọ̀ gbàùgbàwò ní tán lẹ́nu ìbọn. Lónìí òdìmùlẹ̀ ló tún fẹ́ ọmọ ajífidẹ́ mú mi. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀.
Àṣẹ.
Kígun ó gbé kákàlà ó gbà á. Ikú awódọ́run ọ̀gbẹ̀rì, òrìṣà àdá òràn sàbótì, ó ti fàṣẹ sí.
Àṣẹ.
Èyí ẹ̀ wí yẹn, àrọ̀ àrọ̀ mọ́ bẹ́ẹ̀ tí wí ló máa rí.
Ọ̀rọ̀ rẹ ti yàtọ̀ sí Jésù fún láyọ̀ tó ń fojoojúmọ́ gba ọrẹ lọ́wọ́ èṣù tí ọ̀rọ̀ tí kò fi jọ́ kan dúpẹ́. Ìwọ ti dúpẹ́ lónìí o, àwọn tó láyé kí wọ́n jọ̀wọ́ rẹ ni. Ògbólógbò ewúrẹ́ ni mọ̀mọ́ tó máa ń ní túẹ́túẹ́ lẹ́nu, ògbólógbò àgùntàn wọn a máa ní jọ̀lọ̀jọ̀lọ̀ lọ́rùn. Olórí bá fún àrà ọmọ ajá mọ́jẹ̀bi àrà bínú wọnú gbọ́ pápá ẹja wọn lọ́jẹ̀bi olóhùn ọ̀jẹ̀bi àrà bínú wọnú gbọ́ pápá ẹran wọn lọ́jẹ̀bi olóhùn ọ̀jẹ̀bi àrà bínú wọnú ìlú ọlọ́rẹ̀ pápá èèyàn wọn ló ti jẹ̀bi àrà lóhùn ọ̀jẹ̀bi. Ògbọ́n táwọn àwọn bá ṣẹlẹ̀ lónìí a gbọ́dọ̀ jẹ̀bi ayé. Ẹ̀yẹ́ wo àbọ̀ tẹ̀mí rẹ o.
Àbówó àbọ̀mọ ẹni ló bá tẹ́ fani ò jẹ́ ọ̀la ló bá kàbùkù ìṣọ̀dá ní ògbà. Adé àfọ̀rúnmìlà bàbá máa dájú owó sọ́nà, bàbá máa dájú ọdún wọn náà Ọ̀rúnmìlà ò ní rí ṣe. Ọ̀rúnmìlà ní tó bá ṣe bíi tiẹ̀ ní òun àrí tòun ṣe. Ó ní torí kò sẹ́ni tó mọ bó ń ṣe ń ṣafárá, kò sẹ́ni tó mọ bí pẹ̀ṣẹ̀ ń ṣayé díẹ̀. Àṣì olókun wọn kì í tú, àṣì ọlọ́sà wọn kì í tú, àìnídìí ọmọ onídìí gèlègèlè ayé ò ní rídìí rẹ.
Àṣẹ o.
Ẹ wò mí, ẹyẹ kì í jẹ̀lẹ̀kẹ̀, ìdí kì í ṣeré nù yọ. Abẹ́rẹ́ tó bá bọ́ sórí adẹ́tẹ̀ ó dàfira mú. Bọ́ síwájú àtìrí kó forí balẹ̀. Báwo lè síwájú àtìrí? Wàá lògèrè ń ta làgbà báyìí lódó ń gúnyán. Ọ̀kàrè ọ̀kàrè.
Ọ̀rọ̀ rẹ já sáyọ̀, já sọpẹ́. Awo gbàlú ẹ̀.
Alálẹ́wọ̀n gbọ́pọ̀pọ̀ orí odó má lónìí o. Ibà ó ibà.
Ọ̀kàrè.
Ibà kọ́dẹ́lé ayé lónìí tó dá tiẹ̀ sórí òfurufú jágẹ́dọ̀ jágẹ́dọ̀. Alámánìkà òkòkò màkà aláwọ̀fà yìí màkà alákà àgbàkà wà wọn òsè kàríkà wọn mí kásẹ̀ òun ọ̀ka onípàrẹ̀ ìkàn bíbí lóde àká. Ìyá alákà àgbà bàbá alákà àká ọlọ́tọ̀ wọn kàkàrà kàgbàsà ifá lè ṣètò òfin jọ́rùkọ kámi kàmi kámi lóde káwọn níbẹ̀ làwọn àjọrùkọ kọ́run mi là ò tó dé. Ọ̀run mi lẹ́ni lórí kó gbogbo fún kàmọ̀gùn ọmọ káwọ́ kó onú yẹmẹ fún adéka kìíní lónìí ọ̀bọ̀ kàmọ̀gùn adéka kejì ọ̀bọ̀ kàmọ̀gùn adéka kẹta ọ̀bọ̀ kàmọ̀gùn adéka kẹrin ọ̀bọ̀ kàmọ̀gùn adéka kẹrin ọ̀bọ̀ kàmọ̀gùn adéka karùn wọn adéka kẹrìndínlógún ọ̀bọ̀ kàmọ̀gùn lẹ́bi tó ti forí akájẹ kápára kátà lákà lẹ́jìká lákà sukulu lẹ̀ lákà kú ìkà ní gbẹ̀lẹ̀ rẹ̀ ọ̀ká ní sukú wọn. Àkọ́kọ́ sọ gísà ẹnu awo ìbá wọn àṣẹ wà ẹnu awo ifá lónìí kúkú àjọpọ̀ ní kúkú àjọpọ̀ àkọ́kọ́ sọ gísà ẹnu awo ìbá wọn àṣẹ wà lórí gbìnrín àjìjà àjìjà gbìnrín àwọn eléyìí ò ní kú kàn gbìnrín àjìjà àjìjà gbìnrín àṣẹ gúdúgúdú lọ́ní ọmọ sẹ̀kú mọ́ gbìnrín àjìjà àjìjà gbìnrín ọ̀yá gbéra sọ báyìí gbéra sọ báyìí.
Ọ̀kan kan ọ̀nà lálákè sọ.
Ikú ò ní ọ pamọ́, àrùn ní ọ sí mọ́.
Ìṣó tàbí ìṣó tàbí ìṣó Ìṣó.
ìṣó tàbí. Gbìnrín àjìjà àjìjà gbìnrín àwọn eléyìí ò ní kú kàn gbìnrín àjìjà àjìjà gbìnrín.
Ọ̀sán gbẹ́ngàn kárí kárí ọba ní lóde mákì. Kùtùkùtù wàì ọba ní lóde òyìnbó. Alágídí inú ló bá wọn lájà ìkúta. Àwọn àgbààgbà múlẹ̀ náà bá wọn lájà ìdìbò mẹ́kun.
Èmi mo tọ̀ ọ̀nà tó rọ́.
Bàbá mi lọ́lọ́kọ̀ ọ̀tún mi rẹ̀ ó sì mọ̀ pé mo wà nínú ọkọ̀. Má ṣe jẹ́jẹ́ máa wà mí lọ. Bàbá mi, má ṣe jẹ́ kọ́kọ́ yìí dànù. Bàbá mi, má ṣe jẹ́ kọ́kọ́ yìí wọ̀gbọ́.
Àkìtì ní ṣe bí òkú wọ̀ mí. Labalábá ní ṣe bí ẹyẹ jákó.
Bẹ́ẹ̀ni.
Adáfọ́ ní fàdéwòlé. Ọmọ aṣòwò ètè mákùtà. Ìtọ́sọ báwọ̀ ní ó sọ là ń lẹ́fẹ̀ẹ́. Onífàdé òde o. Ọmọ aṣòwò ètè mákùtà.
Báyọ̀lé.
Kí ló mọ̀? Kí ló mọ̀?
Báyọ̀lé. Àkíní kí ṣe.
Ẹ̀yìn àfìlà kù rẹ̀ eléyìí ti lọ.
Ìdá àbí ọgbọ́n torí ń tẹ́ fi pọ̀ ọlọ́pàá kọ́ wá mú mi rí àrẹ.
Dìndìnrín ni ọ́, ọmọ pé tó bá juni lọ ó lè juni nù. Àyínnìkì lọmọ sọtán àti ṣe ń tá a fẹ́ ṣe. Àfẹni tá a bá sọ fún.
Ló lè mọ ẹ̀yẹ nínú àpá. Èmi mọ̀.
Ọmọ torí pàdépàdé ò ní pẹ́ẹ́ lójú gbangba.
Mọ̀ mọ́ torí igi ọmọ lẹ́fi kẹ́gbẹ̀dù èpìrì láwọn tá a fi dé lórí mo ti rí èrò ìyàwó àwò ló ń ti wí. Mọ̀ mọ́ tẹ̀mí mímọ̀ tí mo mọ̀ náà ni mo fi ń sáré kélé mọ̀ sí.
Ọgbọ́n ní sùúrù.
Oníbàkúbà onídìíkudì lá.
Olùgbòǹgbò ni ó sì ti mẹ́ẹ̀kan wọlẹ̀. Ikú ni kì í sàrùn. Bó bá pẹ́ tàrùn tí ń ṣe ni. Ìjọkú bá dé ní sí ọwọ́ rẹ̀ dópin.
Onídìkudì ó ti di nǹkan burúkú sáyé rẹ̀. Ìtọ́kù tó ọmọ nínú ẹgbẹ́ wa lọ sọ fún oníbànkúbà onídìkudì eré ẹ burú lọ́rùn ẹ̀ wá àṣà.
Àjàgà burúkú wọn ti gbèrú Ọlọ́run.
Báyọ̀lé orí rẹ̀ ni wọ́n ń pè tó ń gbọ́n. Wọ́n kórìí rẹ̀ lọ gbọ́n. Ṣé bí mo sáré kìíní, mo sáré títí títí. Báyọ̀lé mo sáré kọ́ ọmọ bá ṣàwájú èrò, kọ́ ọmọ ṣàwájú èrò. Àfìgbà tó ṣàwájú èrò wọn náà kú ẹ̀yìn rẹ̀. Báyọ̀lé wẹ̀yìn ẹ̀ o ti ṣàwájú èrò.
Ẹṣu biribiri kẹ́bọ̀ mi o. Iwájú lọ́lọ́kọ̀ ìwà mi lọ.
Eré ìmọ̀ sá títí títí kọ́ mọ́ bá ṣẹlẹ̀ sí ọ. Ọ̀fọ̀lọpàá mú mi, kò lọ́ fàyè kínní ilẹ̀. Ṣé bó déwájú àti rí? Òjòrógbó, òjòbí, ó sì já tarí. Ìgbà tó kúrò ń bẹ̀, wọ́n mú ọ lọ sí ọ̀dọ̀ àdá. Àdá tí orí ìrókò, àdá tí orí oru ọwọ́ torí awẹ́dẹ́wẹ̀ pé ó torí awẹ́dẹ́wẹ̀ rí sáà. Ó jókòó lórí odó. Gbogbo ń tó jẹ lórí odó ń jọgọdì ní. Jọgọdì ní. Jọgọdì ní wọ́n pè wọ́n ti fún ọ ní májèlé jẹ. Ṣé báwo ti tì ọ́ nísìnyí wọ́n ti padà lẹ́yìn rẹ̀ àwọn dà àwọn dà mọ́. Olóòótọ́ ìlú ló sì kàlú ẹni tó yẹ kó rí bí ọ̀rẹ́ lórí bí ọ̀tá. Àwọn dà mọ́ báyìí lẹ́yìn rẹ̀. Wọ́n ti fún ọ ní ìdíje, ó ti jẹ pọ́ìsìn. Májèlé ni gbogbo ń tó jẹ lórí odó pátápátá jẹ́. Mo sáré kọ́ mọ́ ṣẹlẹ̀ sí ọ, ìwọ ni o. Ìwọ ni o. Ìwọ ni èmi ń bọ̀ láti tẹ́tà báyìí ni o, mo ṣe ń bọ̀ tọ́lọ́pàá rẹ o. Àṣé kí n bá lè rí ọmú ni ẹ fi rán mi. Tó o bá gbọ́n bí ifá, tó o mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀, ló lè lọ́jọ́ 7 toró ti jẹ jọ̀gọ̀dì.
Ọjọ́ 7 mo dáràn, níbo ni mo fẹ́ gbà? Kí lẹ̀ṣẹ̀ mi? Arówó lò, kí ni mo ṣe fún ẹ? Ó ṣe ìtàn wòye tó dálẹ̀ yìí ò dáa. Ọba tí dálẹ̀ kó kú, ó yẹ kó jẹ́ kí gbogbo wàhálà ìkóṣojú ẹ̀ ni. Ṣé o rí ayé báyìí? Ṣé o rí ayé? Yéè! Ah! Ṣàánú mi, má jẹ́ rí ṣòro tó máa kọjá ẹ̀mí mi, eléyìí pọ̀ ẹ́. Ṣé ó wá bá rẹ̀ wájú?
Bára mi wájú.
Nígbà tó bá rẹ̀ wájú, Àwọn tó wá kúrò lẹ́yìn ẹ̀, kí náà ló dé tó fi kúrò lẹ́yìn?
Àmì wọn sọ.
Wọ́n sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ. Hey! Ọlọ́run. Ó dáa, kò sí wàhálà.
Nǹkan tèmi fẹ́ mọ̀ ni wípé ṣé wọ́n fún mi mọ́jèlé jẹ ni, àti wípé ó ti wà ṣúọ̀nsì pé máa kú.
Ó ní kúkú kan bí ó ṣe yìí. Ó ní kúkú kan. Ó tá a máa ṣe sí ó wà bẹ́ẹ̀. Ó sì kù síbẹ̀ tí máa ṣe ni. Ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì ni.
Òkété gbàgbé ìbòsí, ó dégbà látẹ ọwọ́ àkáwọ́ lórí. Àbámọ̀ ìṣáájú ẹ̀yìn náà làbámọ̀ máa ń gbé àbámọ̀ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀. Àwọn ọ̀tọ̀ òkúrúurú péjọ wọn ọ̀rẹ́ bu àbámọ̀ ṣe. Ìyá bá lóyún ilé ẹ̀yìn lẹ ba ọ̀rọ̀ yìí jẹ́ jù. Ó tọ́ tẹ̀ wá bá mi ní àyìn. Tó bá jẹ́ pé ńṣe lẹ pè mí pé kẹ́ni ń ṣẹlẹ̀ ń bẹ̀, ṣé bí ń ṣàlàyé ọ̀rọ̀ fún mi. Ẹ pè mí, mo tún fẹ́ sọ̀rọ̀ ẹ̀ tún jẹ́ sọ̀rọ̀. Àjàgà burúkú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kì í yọ kú o. Lóòótọ́ la sáwó, wọ́n fa wo tàn wá ni. Awo burúkú ni. Báyìí kọ́ la ṣe báyé. Àwọn awo tí wọ́n sáwó re. Ṣé bí wọ́n sọ pé mímọ́ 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 la bá mọ́ lẹ́ ń ṣẹ̀ sí awo. Ẹni bá ti ṣe mímọ́ mímọ́ mọ̀ bá. Àmọ́ èyí táwa lọ dálẹ̀ àtẹ̀lé lànà àwọn bàbá wa. Àdàdálẹ̀ tiwa ìkànnì àfìsè. Wọ́n tàn wá wọ́ bẹ́ẹ̀.
Òtítì.
Àmì lùtìtì. Ẹni mekùkùté. Ara rẹ̀ ó mì.
Àfẹni tá a bá sọ fún.
Ló lè mọ adìẹ funfun nínú apẹ.
A fẹ́ sọ fún ọ báyìí. Adìẹ funfun tí ń bẹ nínú apẹ. Ó ti darapọ̀ mọ́ wa báyìí. Ó ti di ọlọ́rọ̀. Ó ti di alájé. Bẹ́ẹ̀ ó sì ti di ọlọ́mọ láyé. Àmọ́ o, ṣùgbọ́n ń bẹ lẹ́yìn ọ̀rọ̀. Ní báyìí, ẹ ṣàlàyé ace and objective.
Olúwa mi, mo kí ọ káàbọ̀ sí ẹgbẹ́ àlùbáríkà, ẹgbẹ́ òtítì.
Àmì lùtìtì.
Tí ojú ajé bá pọ́ ọ, tí ìṣẹ́ pọ́ ọ, tí ìyà jẹ ọ́, tó o bá dẹ́sẹ̀ wọnú ẹgbẹ́ òtítì, gbogbo arágbá kókó fi ṣajé, ọ́ dèwé ọlásàn mímí, ó dèwé ọlásàn yọyọyọ tìrègùn erelu agámọ̀, ọmọ àrí ajé pèrán níṣẹ́. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀, tó bá ṣe wípé àgàn ni ó, tó bá dẹ́sẹ̀ wọ ẹgbẹ́ òtítì, ọmọ yọyọ ńlẹ̀ aládì, ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ kó yàgàn, wọ́n ti dọlọ́mọnu.
Ó dẹ̀ tàǹtàwọ̀.
Ìjí ń tọ̀gbẹ̀rì.
Ọ̀kàrẹ̀.
Sọ wá rí tí wọ́n wí, akọ́lémọ̀gbé ìlú orúkọ ẹgbẹ́ wa. Àgbẹnu Ahérésọlá òun lẹgbẹ́ wa. Ibi tó ti wá bá wa yìí, ibẹ̀ lọ́ọ́ máa gbé. Gbogbo tó ń wọ̀ lọ lè ṣe sójúde. Bọ́ ọ bá kọ́lé ọgbọ̀n, ò gbọ́dọ̀ tẹ́ríwọ̀ kanú ẹ̀. Àmọ́ o lè gbájé rẹ̀ sọ́wọ́. Ahéré tá a wà yìí, ibùgbé àwa òtítì.
Àmì lùtìtì. Ẹni mekùkùté. Ara rẹ̀ ló mì.
Àfẹni tá a bá sọ fún.
Ló lè mẹ́rìí funfun nínú apẹ.
Mo kọ́lé gbélé oṣó, mo yọ̀ dẹ̀dẹ̀ sẹ́ńkùlé àjẹ́, mo mú létí gbódù láì ṣàwó. Wọ́n ní kí ló dé tí mo kọ́lé gbélé oṣó, tí mo mẹ́ǹkùlé sọ́dẹ̀dẹ̀ àjẹ́. Oṣó òun àjẹ́ wọn ò pa mí jẹ. Mo ní èèwọ̀ ni, wọn ò gbọ́dọ̀ pa mí jẹ. Wọ́n ní kí ló dé tí mo mú létí gbódù láì ṣàwo, táwọn awo ò pa mí jẹ. Mo lóde èèwọ̀, àwọn awo ò gbọ́dọ̀ pa mí jẹ. Oṣó òun àjẹ́ wọn kì í péjọ kí wọ́n jẹgi ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Èèwọ̀ òrìṣà, wọn kì í jẹ́ péjọ kí wọ́n jẹgi àjẹ́ òbàlẹ́. Ó dé èèwọ̀ òrìṣà, wọn kì í péjọ kán jẹgi ọ̀bọ̀ọ̀bọ̀. Ó dé èèwọ̀ òrìṣà. Ǹjẹ́ ìwọ darapọ̀ mọ́ òtítì?
Àmì lùtìtì.
Òtítì.
Àmì lùtìtì.
Àfẹni tá a bá sọ fún.
Ló lè mẹ́dìẹ funfun nínú apẹ.
Kọsẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀yá dìmọ́ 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 dìmọ́.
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 Ó ní o ti di gbàgì mọ́ọ́dì mọ́.
Gbàgì mọ́ọ́dì mọ́. Mo fojú kan gbàgì mọ́ọ́dì mọ́. Gbàgì mọ́ọ́dì mọ́. Gbàgì mọ́ọ́dì mọ́.
Débẹ̀ tán kí n tó mọ̀ wípé ọ̀tọ̀ ní tí wọ́n fi tàn wá. Nígbà yẹn ní oyin tójú ọwọ́ mọ́ bá ń pọ́n kọ́ máa wá. Ẹ̀yìn ń ságàn dọ́lọ́mọ, a sì wá. Bàbá wa bímọ òun tán, tágbà bá dé téèyàn rí bí àgbáre, èyí tó bá jẹ́ olú nínú ọmọ ó tún gbọ́dọ̀ tẹ̀lé ní rèwálé àṣà. Níbo ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀? Ebi bí iná bá kú àfẹ́rú bojú làgbọ́, ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ rọ́pò. Bálàdé ọba sílé ọmọ ajogún èbó, ta ni kọ́ máa jogún ìyá yìí? Torí ẹ̀ lèmi fi ń jà pé ha, a ti jàjà yìí láàrin ara wa, ṣùgbọ́n àìwí àìrò, bàbá rí kú tí ó pa ní àìrò, àwọ̀ ọ̀dájú la ṣe. Ó ní òjé ń sọ, àmọ́ ká ní Báyọ̀nlé ò gbé tútù tá a fi rí Arówólò sìn, gbogbo àwa tá a jọ jáwọ́ ńlá kú dànù, á kú léra wọn, á máa kú léra wọn ni, tá a máa fi kú ṣe competition. Kí lẹ́ ń sọ yìí? Nítorí ẹ̀ lèmi fi ń jà pé kí Báyọ̀lé ọmọ gbé tutù, kí ohun tí wọ́n tán lẹ̀, gbogbo àwa àgbàlagbà á ti balẹ̀ jẹ́, kí gbogbo wa máa lọ, káwọn ọ̀dọ́ dé, kí wọ́n túnlẹ̀ sí, kí wọ́n tún gbà rere lò. Gbogbo àgbàlagbà tó balẹ̀ jẹ́ náà mọ̀ pé ó ń balẹ̀ jẹ́. Ẹ kí ló dé tí wọn ò fira wọn lẹ̀? Ìyẹn lèmi ń jà fún nínú ẹgbẹ́ wa o. Kò wá sẹ́ni tó fẹ́ kú. Wọ́n ní bàbá jẹ́mi nìkan fẹ́ kú kí n máa dá a lọ. Lèmi fi ń yarí pé kò ní ṣètùtù, kò ní ṣètùtù. Àmọ́ òun fọlọ́pàá mú mi. Bí ó bá fọlọ́pàá mú mi, àsìkò tó fọlọ́pàá mú mi tí mo fi wà látìmọ́lé, ìní fi rí tutù ọ̀hún sí. Olóore mi ń bá yọ̀ nílé. Bánjí ló ń sọ báyìí. Bánjí ò wúlò, Bánjí ìsọmọ gidi, Bánjí ò gbádùn, Bánjí ò fi mí lọ́kàn balẹ̀ látàárọ̀ dálẹ́ rí. Gbogbo ibi tó yẹ kí n ti máa níyì, Bánjí jẹ́ ń tẹ́ ń bẹ̀. Ebí ọmọ tó yẹ kéèyàn máa fi yan gàn kọ́ máa ní ọmọ ẹnu. Àfi ọwọ́ fi wá mi ní Bánjí o. Kọ́lọ̀ tiẹ̀ bá ń pa.
Kí ló adíjú lọ́rọ̀ wo lẹ ń sọ yẹn?
Ọmọ tí ń dà mí láàmú.
Ọlọ́run ni Ọlọ́run ṣọba àkà. Ẹ mọ̀ nǹkan tí màá sọ dáàdì. Ṣe rí torí pé wà lábúlé, gbogbo àwọn ọ̀rẹ́ tó dẹ̀ ń bá rìn, òun ló kàwé jù láàrin wọn. Òun ló jẹ́ kó máa fìgbẹ́ ni wípé champion kan ló. Ká ní pé ẹ lè gbà mí láàyè kí mo Bánjí lọ sẹ́kọ̀ọ́. Tí Bánjí bá dé Èkó tó bá ráwọn ọmọ inú ẹ̀kan tó ń fàyè wọn ṣe, ogun máa ó máa sit up, ó máa mọ̀ pé èyí tó ń ṣe ní village òṣì náà ń pè.
Bánjí ò ní ọlọ́mọlọ́mọ òun ọ̀dà ọlọ́bọ̀ rugi lánàá mi ìsọpọ́rùn ń dùn àti pé bó ṣe wà Bánjí ò ní gbà kó lè lọ́dún kankan.
Ẹ fi yẹn lẹ̀, Bánjí sórí Bánjí yìí ni màá bá Bánjí sọ̀rọ̀, kò ní dá mi, kò ní gbà. Èmi kẹ́yìn kan gbà kí n mú lọ sẹ́kọ̀ọ́ ni màá bá Bánjí sọ̀rọ̀, máa wújú, máa sọ pé òun ní gbà.
Ṣé ti gbígbà tèmi ni?
Tí gbà tí yín ni.
Mo ti gbà. Kódà mo ti gbà látànà. Kó o tó sọ̀rọ̀ ẹ̀ mo ti gbà. Tọ́lọ́mbà ti jẹ́ ó lọ, ó ti tán.
Ẹ fọ̀rọ̀ lẹ̀.
Ọkàn mi ò balẹ̀. Ìmọ̀ ibi tí ń dojú àdúrà kọ yóò kàn kàbúrò rẹ̀.
Ẹ yìí máa dunnú lórí ọ̀rọ̀ báyìí.
Ẹ sọ wá yẹ kémi fi ibi sẹ̀sùn oore ọmọ tó bá mi tọ́jú ọmọ òun dọmọ tí ń fún mi lóúnjẹ. Aláìní okú yàtara mi mọ̀mọ́ rò débẹ̀. Èmi náà ronú jọ tí ń padà kú ni sọ wá yẹ kí ó jẹ́ ọmọ mi náà ni wọ́n padà ní kó tún tẹ̀lé mi. Ìyá Báyọ̀nlé eléyìí lèmi ń jà fún, èyí ni mò ń jà fún.
Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Kò sí ní tí ó ṣẹlẹ̀ o. Igi ọ̀dà lóko yóò para lé, àjà òjì yóò pèrò ọ̀nà, abo yóò dùn ní ìkúnlẹ̀ yóò máa rọ́ kẹ́kẹ́kẹ́, àgọ́ tó wà làbòsùn báyìí wọ́n sì fọ́n fi nà ògiri gbígbẹ. Nǹkan ti bàjẹ́, ohun tí ó bàjẹ́ ó sì pọ̀. Torí mi tí mo ṣàṣírí yìí, torí àìwí àìrò, àmọ́ mo ti ṣàṣírí báyìí nísìn, èmi gan òkú. Báyọ̀nlé sì rè, ó ti jẹ májèlé. Márùn lóògùn ẹrù bẹ́ẹ̀ bu aláwọ̀ funfun bá rù ọrùn ọwọ́.
Gbogbo ibi tí a ti ní àmú lọ fi ṣe kínní àwòrán rèé májèlé ni a fún un. Àwọn tá à ń ṣe nù, ń tá à ń ṣe nù, ń tá à fàyè ṣe nù kẹrin pa.